Òkè ńlá, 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 òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Òkè o, òkè ńlá, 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 òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Òkè ńlá tó tóbi jùlọ, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Ó ti sọ wípé, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ń ṣèlérí tó mú ìlérí ṣẹ kò ṣe o? Ta ló dàbí, ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá mi? Ta ló dàbí Ọlọ́run alágbára tẹ́nikẹ́ni kò lè bá ga figbá o sí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run alágbára tẹ́nikẹ́ni kò lè kó lójú rárá o? Ó sí ọ. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Olúwa, ìwọ ni ògo yẹ. Ọlọ́run, ìwọ ni ìyìn yẹ. Olúwa, ìwọ ló tọ́ láti máa gbéga, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Lẹ́yìn rẹ kò sẹ́ni tó tọ́ sí ọ láti máa yìn rárá. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Bàbá mi, ìwọ lógo ìyìn yẹ. Ìwọ nìkan ló yẹ láti máa yìn o, láti máa bọ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, lọ́gànjọ́ òru àti nídàjí o, ológo jùlọ. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Kò tún sẹ́lòmíràn tó yẹ láti máa gbé ga. Torí rẹ nìkan ni ògo ìyìn ọlá o. Ìwọ lọlọ́run alágbára tó jà fún mi o, tó ń gbà mí lọ́wọ́ àwọn tí wọ́n lágbára jù mí lọ. Ògo, ìyìn, ọlá ni mo mú wá fún ọ, bàbá rere. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ìwọ lèmi yóò máa gbéga o. Ayérayé bàbá, ìwọ tó ra ayé mi padà kúrò nínú ègún gbogbo. Ìwọ ló gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ o. Ìwọ ló sọ mí dẹni ìdáláre. Gbogbo àfinúsùn ayé mi wọ́n jẹ̀bi, wọ́n wà nínú ẹ̀wọ̀n gbére. Àánú ńlá, oore ọ̀fẹ́ ló fi dá mi láre. Èmi ń gbé ọ ga, Ọlọ́run òtítọ́. Olúwa, ìwọ ni ó yẹ o láti gba ògo ọlá, nítorí ìwọ ni yóò dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ní gbogbo ọ̀nà lèmi yìn ọ́ lógo. Nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga. Ó ní kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́, torí ìwọ ló gba ayé mi là. Ayé ló tán, wọ́n ní àwọn ti parí iṣẹ́ lórí ayé mi o. Ìwọ lọlọ́run tó sọ pé ó kún fún omi jaburata. Ó bá ìmọ̀ wọn jẹ́, ó sọ wọ́n dẹni tí kò sí mọ́. Ó sọ wọ́n dẹni àwátì lórí ilẹ̀ ayé. Ọlá rẹ lèmi jẹ́, bàbá rere. Agbára rẹ ló máa gbé mi ró. Àtìlẹ́yìn rẹ ló ń fi mí lọ́kàn balẹ̀. Ìwọ tó fẹ́ ṣe mí lọ́nà ire. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ mi mọ̀ rè, atóbi jùlọ o, ó ṣé bàbá. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Bèmi tilẹ̀ lẹ́gbẹ̀rún ahọ́n, báhọ́n mi tilẹ̀ pọ̀ ju yanrìn etí òkun lọ, kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n tó hó, kò tó láti fi san oore rẹ láyé mi, èyí tó ń ṣe nígbà gbogbo. Hallelujah sí ọ, bá mi o. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Gbà kó jẹ́ o, ìwọ ló ní o. Gbà kó jẹ́ o, ìwọ ló tọ́ sí o. Gbà kó jẹ́ o, tìrẹ rẹ níṣẹ́ o. Mo ní kó gbà kó jẹ́ o, ìyìn ògo wọ́n ló ní o, kò tọ́ sẹ́ni mìíràn rárá. Bàbá rere o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Gbà jẹ́, ìwọ ló ní o. Gbà jẹ́, tìrẹ ní ṣe. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Arúgbó ọjọ́ o, àdàgbà mọ́ pàròyè. Arúgbó ọjọ́ o, àdàgbà mọ́ lọ́pàá o. Arúgbó ọjọ́ o, ìwọ tí irun funfun orí rẹ ò sọ dògbórí. Arúgbó ọjọ́ o, bó ṣe dàgbà tó bí ọmọ kékeré ló tún rí lójoojúmọ́. Arúgbó ọjọ́ o, ológo dídán, ẹlẹ́rù níyìn, ọba àwọn ọba o.
Arúgbó ọjọ́ o, ìwọ tó ti jọba ṣáájú káyé kó tó wà títí dìsinyìí. Arúgbó ọjọ́ o, ìwọ tó tún jọba lọ títí ayé tó tún mọ̀ jẹ́ nígbà táyé kò ní sí mọ́. Mo nígbà kó jẹ́ o, tìrẹ ní ṣe, gbà kó jẹ́ o, ìwọ ló tọ́ sí o. Gbà kó jẹ́ o, kò yẹ ẹlòmíràn rárá. Gbà kó jẹ́ o, Ọlọ́run olùgbàlà mi o. Gbà kó jẹ́ o, ìwọ tó sọ mí daṣẹ́gun lójoojúmọ́. Gbà kó jẹ́ o, ìwọ tó tún ń bò mí láṣìírí nígbà gbogbo. Gbà kó jẹ́ o, ìwọ tí kò jẹ́ káyé fi mí ṣẹlẹ́yà. Gbà kó jẹ́ o, ìwọ tó fi gbogbo gbà kó mi yọ nínú ogun ìtìjú, ìṣẹ̀sín, ìṣẹ̀lẹ́yà. Gbà kó jẹ́ o, ìwọ tó gbèjà mi jà nígbà gbogbo. Gbà kó jẹ́ o, ìwọ tó ń fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Gbà kó jẹ́ o, ìwọ tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ gbé mi ró. Gbà kó jẹ́ o, ìwọ tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ dì mí lọ́wọ́ ọ̀tún mú láti máa gbé mi lórí sókè nígbà gbogbo. Gbà kó jẹ́ o, nítorí ìwọ nìkan ló tọ́ sí o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o, Ọlọ́run ayérayé. Gbà jẹ́, ìwọ ló ní o. Gbà jẹ́, tìrẹ ní ṣe. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí àtóbi jùlọ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Ìyìn ògo ọlá ọpẹ́ mi mọ̀ rí arúgbó ọjọ́. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Ìgbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò mọ̀ yìn ọ́ sá. Bàbá rere o, ẹbọ ọpẹ́ mi rè o bàbá. Èmi kò ní fi ìyìn kankan fóríṣà kankan rárá, rárá o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Oṣó àjẹ́ èmèrè ẹlẹ́bọ lóògùn àfá adáhunṣe oníṣègùn kankan kò tọ́ sí wọn láti pín nínú rẹ̀ o. Ìwọ nìkan ló ní o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Àti inú ìsàlẹ̀ ọkàn mi ni mo ti mọ́ wá fún ọ bàbá. Gbọ́ pé gbàyìn mi o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Títí ayé lèmi yóò máa gbé ọ ga Ọlọ́run àwímáyẹ̀hùn Ọlọ́run òtítọ́. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Ó dé, ó dé, jagunjagun dé. Ó dé, agbanilágbàtàn dé. Ó dé, olùgbàlà mọ̀ ti dé o. Ó dé, ọba aládé wúrà dé. Ó dé, ẹni tó ní gbogbo ògo dé. Ó dé, ẹ jẹ́ ká wólẹ̀ fún bàbá rere. Ó dé láti ṣe iṣẹ́ ìgbàlà tuntun láyé mi àti ìwọ o. Ó dé o, jẹ́ ká jọ jùmọ̀ pàdé rẹ̀ láti yìn lógo. Ó dé o, ó yá wá gba ìgbàlà rẹ lọ́jọ́ tòní lọ́tún tí ó tàtẹ̀yìn wá lọ. Ó dé láti súre sínú ayé wa tó tàtẹ̀yìn wá lọ. Ó dé o, ọba aládé wúrà dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé o, gbogbo agbára tó sọ wípé àwọn kò ní gbọ́ kàrún nígbà wọ́n rógo wọ́n dáràn lọ́jọ́ tí tòní. Ó dé o, gbogbo agbára tó fi mí sùn tó fi ọ́ sùn, gbogbo wọn wọ́n dìjọ́ ògo, wọ́n wọnú ẹ̀wọ̀n gbére lọ pátápátá. Ó dé o, láti gbà mí, láti gbà ọ́ kúrò lọ́wọ́ gbogbo ogun tó sọ wípé kò sẹ́ni tí yóò gba ẹnì kọ̀ọ̀kan wa là kúrò nínú àhámọ́ tí wọ́n fẹ́ fi wá sí o. Ó dé o, láti ra ayé rẹ padà, ra ayé mi padà kúrò lọ́wọ́ ogun ègún èpè májẹ̀mú ẹ̀jẹ̀ gbogbo pátápátá.
Ó dé o láti gbé ẹnìkọ̀ọ̀kan wá sókè, láti dójú ti àwọn afiniṣẹ̀sín, fini ṣẹlẹ́yà, fini kẹ́gàn o. Ó dé o láti gba ayé ẹnìkọ̀ọ̀kan wá kúrò nínú ìdààmú ogun tó mọ́ jà wọ́n nínú ìran wa àti nínú ìran rẹ, láti má lè rógòlò tàbí ṣe rere nínú ayé o. Ó dé o, ó yá sí ọkàn rẹ payá láti pàdé rẹ̀. Ó dé o, ó yá pinnu láti máa gbé nínú ìfẹ́ rẹ̀. Ó dé o, ìgbàgbọ́ rẹ jẹ́ kó tó gbóná ju tàtẹ̀yìnwá lọ nínú rẹ̀ o. Ó dé o, ó yá tó ń gbẹ́kẹ̀lé ṣe ju tàtẹ̀yìnwá lọ. Ó dé o, ó yá jẹ́ kí iyè rẹ kó ṣí láti mọ bá bàbá rẹ yìn o. Ó dé o, ọba aládé wúrà ti dé láti gbà wá là o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Jagunjagun dé o, ajagun mólú ti dé fún ìgbàlà tèmi tìrẹ o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ajagun mólú dé o láti fún èmi àti rẹ ní ìṣẹ́gun tó ga tó tóbi jùlọ. Ó jẹ́ ká pàdé rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó ga. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà ọ̀tun nínú ayé mi, nínú ayé rẹ. Ó yá fi ìgbàgbọ́ rọ̀ mọ́ o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Gbogbo ṣùgbọ́n ayé mi, gbogbo ṣùgbọ́n ayé rẹ, ó tó ìdí àwátì pátápátá látòní lọ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ó yá gbẹ́kẹ̀lé pátápátá o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé, ajagun mólú aṣẹ́gun ti dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé, ẹni tó ní gbogbo agbára ọ̀run àtayé ti dé láti gbà wá là o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé o, ẹni tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni láti gba gbogbo ògo nínú ayé mi, nínú ayé rẹ o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó ti dé o láti gba gbogbo ìyìn lórí ayé mi, lórí ayé rẹ ní rere, láti má lè pín pẹ̀lú èrè kankan rárá rárá. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ṣetán láti wọnú ẹ̀rí rere rẹ tó lógo tó ga tí kò lẹ́gbẹ́ jùlọ o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún sísùn tó mú mi sùn, tó tún mú mi jí, tó tún pa mí mọ́ ní àtàlàáfíà. Dídé tó tún ti dé láti ṣe ohun tuntun àrà ògo inú ayé mi, láti gbà pátápátá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pẹ̀lú alágbára tí wọ́n sọ pé kò sí ẹni tí yóò gbà mí lọ́wọ́ rẹ̀, àbí lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́gàn tí wọ́n sọ pé kéde àwọn ti parí iṣẹ́ lọ́wọ́ mi, kò sí ẹni tí yóò yọ mi àbí tí yóò gbà mí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ pẹ̀lú ayọ̀ tó ga tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Nítorí wípé kéde ìwọ ni ọba àwọn ọba tó ń gbà mí, tó ń yọ mí, tó sì tó yọ mí, tó tún mọ́ gbà mí, tó tún mọ́ gbà mí sí ayé pẹ̀kun. Ìwọ agbára rẹ ló fi mú mi sùn, àì ló fi mú mi jí ní àtàfíà ọ̀pá ìmọ̀ lójú oorun mi. Gbogbo rẹ̀ àjò mi àná, ìwọ lọ́ba tó gbàjọ gbogbo, ìwọ lọ́ba tó fi tí bàtà agbára rẹ, ìwọ ọba tó yin rẹ lógo. Ìyẹn kọ́ kọ̀tọ̀ síbẹ̀, àìní ìwọ tó ti dé nípa agbára àti àṣẹ títóbi rẹ, àì láti gbà mí pátápátá ní ọ̀tun ojú tí àti wá lọ, láti ṣe mí lógo pátápátá ní ọ̀tun àti wá lọ, láti bá gbogbo tí í ṣe ìmọ̀ àti ètò àbíbí pátá lórí ayé mi àti wá lọ, láti mọ ṣohun tuntun ayọ̀ tó lógo jọ ní ayé mi àti wá lọ, láti mọ mú tẹ̀síwájú rẹ bá ayé mi ní ọ̀tun àti wá lọ, láti mọ mú kí ògo ìyẹn kó túbọ̀ jẹ́ tẹ̀síwájú ayé àti wá lọ, láti mọ mú kí èmi kí túbọ̀ pọ̀ ní ìbùkún ògo láti àti wá lọ. Ọlọ́run ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé, Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore-ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Àjùlọ wa, mo sọ wípé o ṣé. Èmi àìní ìmọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àwọn afiniṣàn, fún gbogbo afiniṣẹ̀ṣe, fún gbogbo àwọn afiniṣẹ̀lẹ́yà, fún gbogbo àwọn adójútì pátápátá. Ìjẹ́ pé pátápátá àìní ìwọ ti bẹ̀rẹ̀ sí gbàgbà lọ́wọ́ wọn, o ti bẹ̀rẹ̀ sọ wọ́n di ẹni tí kò ṣe, o ti bẹ̀rẹ̀ sọ ohun tí wọ́n àwọn àwátì, o ti sọ gbogbo ìmọ̀ àti ètò agbára àti gbogbo ìkórajọ kan, àní o ti sọ wọ́n dasán pátá lórí ayé mi pátápátá. Ìwọ sì tó ìṣèbájẹ́ mọ́ sọ dasán. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ fáwọn tuntun ayọ̀ tó lógo tó ga tó dẹ̀gbẹ́ tó dákàwé tó dá tí ò lójú wọn, èyí tí wọ́n tún ṣe lu ayé mi ní ọ̀tun, láti mọ ayé mi fọ̀ ní ògo bó sì fọ̀ gan, láti mọ ayé mi ga bó sì ga, láti mọ mi gbòòrò ní ògo bó sì gbọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo ṣe kábíyèsí rẹ, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ìyìn, ògo, ọlá àti pẹ̀lú ìfowópamọ́ àti ògo ìforúkọ rẹ títí ìbí ọmọ ènìyàn tí mo gbórúkọ rẹ ga, o ṣé Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 5, a ka ẹsẹ̀ 1 dé 3 rẹ̀. Ẹ́kísódù orí 5, ẹsẹ̀ 1 dé 3. Lẹ́yìn èyí ni Mósè àti Árónì wọlé. Wọ́n sì wí fún Fáráò pé, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ, kí wọ́n kí ó lè ṣe àjọ fún mi ní ijù. Fáráò sì wí pé, ta ni Olúwa tí èmi yóò fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. Wọ́n sì wí pé, Ọlọ́run àwọn Hébérù ni ó pàdé wa, àwa bẹ̀ ọ́, jẹ́ kí a lọ ní ìrìn ijọ́ mẹ́ta sí ijù, kí a sì rúbọ sí Olúwa Ọlọ́run wa, kí ó má bàa fi àjàkálẹ̀ àrùn tàbí idà kọlù wá. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà nínú rẹ̀. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́, mo sì gbẹ́kẹ̀lé ọ. Ìwọ ló gbà mí, tí ó sì tún mọ́ gbà mí nígbà gbogbo. Alágbára tó ní kò sí ẹni tí yóò gbà mí, fi àjùlọ rẹ hàn kó sì ṣẹ̀sín. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́, mo sì gbẹ́kẹ̀lé ọ. Ìwọ ló gbà mí, tó sì tún mọ́ gbà mí nígbà gbogbo. Ta wá ní ẹni náà tó ń pẹ̀rẹ̀ ní alágbára, àbí ìpéjọ wo ló pẹ̀rẹ̀ ní alágbára, àbí àwọn wo ni wọ́n pẹ̀rẹ̀ àwọn lálágbára tí wọ́n sọ wípé kí ni, ìwọ Ọlọ́run ò lè gbà mí, ìwọ Ọlọ́run kò sí ìrànlọ́wọ́ fún mi látọ̀dọ̀ ìwọ Ọlọ́run alààyè wa. Ọlọ́run, fi àjùlọ rẹ hàn wọ́n, kọlù wọn, kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ṣẹ̀sín. Èyí tí kú kó kú dànù yánmọyánmọ, èyí tí nínú kó nù dànù pátápátá, èyí tí àtẹ̀pá kó di àtẹ̀pá pátápátá, èyí tí wèrè kó ya wèrè dànù, kó bẹ̀rẹ̀ sí ní bùgújẹ. Nítorí pé kí ni, ìwọ nìkan lágbára mi, èmi kò ní ẹnì kankan bí kò ṣe ìwọ. Èyí lohun tó yẹ kó máa tẹnumọ́ nígbà gbogbo níwájú Olúwa. Èyí ni ọ̀kan lára nǹkan tó yẹ kó máa rán Ọlọ́run létí nígbà gbogbo nínú àwọn nǹkan tó sọ wípé kí ni, ẹ máa rán mi létí ọ̀rọ̀ àjọsọ wa. Nígbà tó bá rán létí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè rẹ, àwọn ẹ̀dùn ọkàn rẹ, ohun kan tó tún ṣe pàtàkì tó yẹ kó tún máa rán létí, òun náà ní eléyìí. Ọlọ́run, wò mí látòkè délẹ̀, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ta ni mo gbẹ́kẹ̀lé bí kò ṣe ìwọ? Ojú ta ni mò ń wò bí kò ṣe ìwọ? Agbára náà dà, ìmọ̀ dà, èmi ọ̀lẹ lásán lásán. Èmi ọ̀lẹ tí ì mọ̀jú kí n jẹun kí n mu lọ, tí ì mọ̀jú eré lọ. Èmi aláìgbọ́ràn náà ni. Má ṣe wò mí níran. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè ní alágbára, tí wọ́n fẹ́ mọ jẹ gàba lórí ayé, tí wọ́n jẹ gàba lórí ayé, tí wọ́n fẹ́ mọ jẹ gàba lórí ayé mi. Lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára, tí wọ́n sọ pé ìwọ ò lè gbà mí. Lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára, tí wọ́n sọ pé kò sí ìrànlọ́wọ́ fún mi látọ̀dọ̀ rẹ wá. Tí wọ́n sọ pé kí ni, àwọn wo ibi tí ń bá yàrá jà. Tí wọ́n sọ wípé kí ni, àní àwọn ti pa iṣẹ́ lórí ayé mi. Tí wọ́n sọ wípé kí ni, kò sí ọ̀nà àbáyọ kankan fún mi. Tí wọ́n sọ pé láyé èmi kò ní rógo àbí èmi ò ní ṣe rere. Tí wọ́n sọ pé báwọn ti bá ti àwọn ọ̀ràn ṣáájú jẹ́, tí wọ́n jẹ́ kí wọ́n rógo, bẹ́ẹ̀ náà ni àwọn fi àkókò tèmi náà sọ àfọwọ́ bàtà àwọn jẹ́ kí n rógo lò. Ọlọ́run, fi àjùlọ rẹ hàn wọ́n, gbà mí pátápátá lọ́wọ́ wọn, jẹ́ kí wọ́n di ẹni ìkọlù, kí wọ́n sì di ẹni ẹ̀sín, kí wọ́n di ẹni ègbé pátápátá. Tó bá sá lè sọ lè fúnra rẹ, ẹ yà mọ́ sọ sínú ayé ti tèmi, èbí tèmi yóò ṣe kíni, yóò ṣe mí láǹfààní lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run sì mọ rírì oore wọ̀nyí nínú ayé rẹ̀. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbí báyìí.
Ọlọ́run ṣalábàápàdé Mósè láti sọ pé kí ni kó lọ kó àwọn Ísírẹ́lì kúrò nínú oko ẹrú, wípé èyí tí wọ́n ṣe nínú rẹ̀ tó gẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe ń kọ sí èmi àti ẹ náà wípé kí ni ìdààmú àti ìfòòró ayé èmi àti ẹ ó tó gẹ́. Kí ni tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ ó ti yẹ kó ti kú òmẹ́, ṣùgbọ́n àwọn kan dúró, wọ́n ní kò sí kí ni o, kò sí tọ́jọ́. Sátánì sọ pé kò sí tọ́jọ́. Àwọn ègún èpè májẹ̀mú wọ́n sọ pé kò sí tọ́jọ́. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn, àwọn elérò bí àwọn tínú òfìgbà kan dùn sí ire ọmọ ẹnìkejì, àwọn náà sọ pé kí ni o, kò sí tọ́jọ́. Àwọn onímọ̀ tajà pé ìdúró tí wọ́n dó ni wípé lẹ́yìn àwọn kọ̀tọ̀ sẹ́rò mìíràn láti ṣe rere, láti rógòrò yẹn, pé gbogbo èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà ní abẹ́ wọn táwọn gbọ́dọ̀ mọ̀ gùn gàràgàrà. Àwọn náà sọ pé kí ni, kò sí tọ́jọ́. Àwọn onígbéraga àyà tí wọ́n tí yẹ wọn ò sí, tí yẹ wọn ti àti wọn pé ìgbéraga nígbéra sánlẹ̀ ní Yorùbá wí, tí yẹ wọn ò sí, tí ọ̀rọ̀ tó sọ pé kí ni ìparun, ìgbéraga ní síwájú ìparun, tí wọ́n ti ya elétí líle yẹn ní ègbé ìtọ́pá tí wọ́n kí ni bẹ́ẹ̀ ti pè ẹni tí ó ṣe kí ni, ẹni tó jálágídí aláìgbọràn láti padà ó ṣe láti parun ni. Àwọn náà sọ pé kí ni, kò sí ìrànlọ́wọ́ fún mi, kò sí ìrànlọ́wọ́ fún látọ̀dọ̀ Ọlọ́run wa lórí ṣùgbọ́n tó ń bẹ nínú ayé àti tó ń bẹ nínú ayé mi. Ǹjẹ́ wọ́n gbàgbọ́ wípé èyí tí wọ́n wí òtítọ́ ni àbí kò rí bẹ́ẹ̀? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbàgbọ́ wípé kí ni, irọ́ ni gbogbo tí wọ́n sọ. Ìrànlọ́wọ́ bẹ fún mi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Ọlọ́run ni ìrànlọ́wọ́ mi tó ràn mí lọ́wọ́ láti ilẹ̀ wá, tó sì tún ràn mí lọ́wọ́ títí, tí ó sì mọ̀ ràn mí lọ́wọ́ títí ayé àìnípẹ̀kun. Agbára bẹ fún Ọlọ́run láti gbà mí. Òun ló ń gbà mí láti ilẹ̀ wá, òun ló sùn gbà mí tí ó tún mọ̀ gbà mí nígbà gbogbo. Ìtọ́ yẹ kí ìgbàgbọ́ rẹ kọjá, ó yẹ kó mọ̀ pé kí ni, irọ́ ni wọ́n pa. Ìgbàgbọ́ rẹ ó yẹ kó lè fi lọ́kàn balẹ̀ pé gbogbo tí wọ́n sọ yẹn irọ́ ni. Ìtọ́lọ́run sọ òun nìkan ni òtítọ́. Nítorí pé Ọlọ́run sọ pé kí ni, òun nìkan ni Ọlọ́run tó di gbogbo ògo àti ìyìn, agbani lágbàtàn tí kì í gbani kò síbi kankan. Nígbà tí wọ́n tọ̀ Fáráò, wọ́n sọ fún Fáráò wípé kí ni, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ, kí wọ́n kí ó lè ṣe àjọ fún mi ní ijù. Ọlọ́run dá èmi àti ẹ ká lè wà ní òmìnira fún kíni, láti lè mọ ní ẹ̀rẹ̀rẹ̀, láti mọ yìn, láti mọ ìgbéga, láti mọ fitóbi rẹ̀ hàn àwọn ènìyàn, láti mọ sọ nípa ìfẹ́ rẹ̀ fún àwọn ènìyàn, láti mọ kún fún ayọ̀ èyí tí ó máa mú kí àwọn mìíràn náà kí wọ́n lè dá láyọ̀. Kò yọ ọmọ yìí pé nígbà tí inú rẹ bá dùn, táyọ̀ rẹ kún, tó ń yin Ọlọ́run, tó ń gbé Ọlọ́run ga, yóò máa ra àwọn kan tí wọ́n wà nínú ìrònú láti pé kíni, kí wọ́n kò nínú wọn, káwọn náà kí wọ́n dẹni tó yọ̀. Nígbà tí kò sí ṣùgbọ́n nínú ayé rẹ, tí ayọ̀ rẹ kún, tọkàn rẹ balẹ̀, ìní ọmọ mú kọ́ rọrùn fún ọ láti mọ̀ pé kíni, ẹ jẹ́ kí n ṣe nǹkan tó lè múnú lágbájá dùn. Kíni tó ń bà nínú jẹ́? Bóyá oúnjẹ ni ò ní, ó lè mú nínú oúnjẹ tí o ní láti fi fún un. Kò sí ẹni tó gbé ìrẹsì 5 kilos fún tí kò ní kó yín síta. Èyí tí ò ní eyín lẹ́nu gan, yóò kó ẹ̀ kó lẹ̀ sí pé èrìgì àbí kí lẹ́ ń pè tó gbé yín mú, yóò kó síta, yóò ti gbà pé òun ò léyín lẹ́nu. Kò sẹ́ni tí ó wà nínú ìrònú wípé kí ni, bóòlù òun ó ṣe jẹ, bóòlù òun ó ṣe mu, tó gbé àpò 5 àbí àpò 10 lé lọ́wọ́, yóò gbàgbé pé kí ni, òun ò léyín lẹ́nu, bí ó sì kó gbogbo ẹ̀ dáta ni. Àwọn kọ́jẹ̀ tó gbàjọ gan bẹ́ẹ̀ ni pé owó tó fún wọn ó ju mílíà lọ, nítorí pé kí ni, wọn kò lérò wípé àwọn lè rí dọ́là débi pé àwọn ò rí àpò 10 àbí àpò 5. Ṣùgbọ́n ṣé ìwọ tí kò tó fún, tó yẹ pé ìwọ gangan gangan ìgbà gbogbo agbárí ẹ ti kún, ká sọ pé owó tiẹ̀ wà gan láti fi ṣe, ṣùgbọ́n pẹ̀lú gbogbo tó wà lágbárí rẹ, ṣó lè jẹ́ kó orí ìdán rí ẹni tí ṣe kiri tẹ̀bí ń pa? Ṣó lè jẹ́ kó orí ìdán rí kiri tó pé ìwọ gangan ìrònú bó ló ṣe kúrò nínú wàhálà tí ń bẹ níwájú rẹ ló wà lágbárí rẹ? So ìwọ gangan ò rí ìdán rí rẹ, wọ́n ń gbóúnjẹ kalẹ̀ wájú rẹ gan, ò tún wá oúnjẹ káàkiri. Ṣé bẹ́ẹ̀ ló ti gbé ìrìnà rí pé ẹnìkan bẹ tó nídìí ohun kan? Amen. Tó bá wá ríran rí ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ pé ó nídìí kankan, báwo ló ṣe fẹ́ múnú rẹ dùn? Sórí pé eléyìí yóò lè díẹ̀.
So Ọlọ́run dá èmi àti ẹ láti mọ̀ pọ̀ ní ayọ̀, ṣùgbọ́n àwọn kan dúró nídùúró pé kí ni ayọ̀ yẹn kọ́ mọ̀ ṣe ṣe fún mi, ayọ̀ yẹn kọ́ mọ̀ ṣe ṣe fún ọ, kọ́ mọ́ bá sí kí ni, kọ́ mọ́ bá lè yin Ọlọ́run, kí wọ́n bá sí kí ni, kí wọ́n bá lè yin Ọlọ́run. So àwọn yẹn ni wọ́n ń pera wọn ní alágbára, àwọn yẹn ni wọ́n ń pera wọn ní Ọlọ́run. So ọgbọ́n rẹ̀ jẹ́ kó ti mímọ̀ fún Ọlọ́run wípé, bàbá, ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò sí. Fi àjùlọ rẹ hàn, ọ̀yá gbà mí pátápátá lọ́wọ́ wọn. Gbọ́ èsì Fáráò. Fáráò sì wí pé, ta ni Olúwa tí èmi yóò fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. Ohun tí wọ́n sọ nípa èmi àti ẹnìyẹn, kò sí Ọlọ́run kankan, kò sí alágbára kankan, àwọn nìkan ni Ọlọ́run, àwọn nìkan lálágbára. Ẹjọ́ wọn kọ́, aṣiwèrè ni wọ́n tó sọ pé Ọlọ́run kò sí. Kò yé wọn ni. Ipò Ọlọ́run sọ pé kí ni òun ni Ọlọ́run, òun lálágbára. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní Ọlọ́run, òun ó jẹ́ kó di mímọ̀ fún pé wọn kì í ṣe Ọlọ́run yẹn, pé òun ó lù wọ́n pa. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára, òun ó jẹ́ kó yé wọn pé wọn kì í ṣe alágbára, òun ó fi àjùlọ rẹ̀ hàn wọ́n, òun ó fọ́ wọn wẹ́wẹ́. Ọgbọ́n tó sọ ni, ó ní ta ni wo òkè níwájú Serubábélì ọba? A ó fọ́ tútù, ó wà ní pátápátá, ó di ohun àtẹ̀pẹ́ náà àtẹ̀sán àwọn ènìyàn. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Fọkàn rẹ balẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní òkè, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ayọ̀ lórí ayé, gbogbo àwọn tí wọ́n sọ pé kò sí ìrànlọ́wọ́ fún láti ọ̀nà, gbogbo àwọn tí wọ́n sọ pé Ọlọ́run kò lè gbà ọ́ yẹn, ìwọ gba Ọlọ́run yẹn gbọ́, ìwọ gbẹ́kẹ̀lé yẹn. Gbogbo àwọn tí wọ́n sọ pé kí ni kò síbi kankan tó ń lọ, ò sí ògo, ò lórí ògo lò, kò síbi kankan tó ń lọ, ò lè ṣe rere. Wò ó, má bá wọn jiyàn, fi wọ́n sílẹ̀, má kọ́kàn rẹ pópò rúru, fọkàn balẹ̀, má ronú àní má yọ̀, nítorí pé kí ni Ọlọ́run yìí tó bá lè gbẹ́kẹ̀lé, tó sì gbàgbọ́ ní òótọ́ àti òdodo, tó dúró nínú ìfẹ́ rẹ̀ pátápátá, ó gbà ọ́, yóò sì tún gbà ọ́, yóò tún mọ́ gbà ọ́ nígbà gbogbo lọ́wọ́ wọn. Wo gbogbo tí wọ́n ní ò lè ṣe yẹn, wàá ṣe, wàá tún ṣe kọjá rẹ̀. Ògo tí wọ́n ní kò lè rí rẹ̀, wàá rí, wàá tún rí kọjá rẹ̀. Gbọ́ mi, nínú ìran rẹ, nínú ìran mi, ẹnì kọ̀ọ̀kan wa, ògo tó yẹ káwọn ará àṣà tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí, kì í sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n kálukú wa á rí tiwa lò, á tún lo tàwọn ọ̀rẹ́ ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lò, ẹ̀ tí wọ́n fi kú ni, á tún rí wọn lò mọ́ títí wa. Nítorí pé kí ni Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, òun nìkan lálágbára. Nítorí pé kí ni Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀, òun nìkan lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run kankan mọ́. Ohun tí mo nídìí, ohun tó nídìí, òun láti gbàgbọ́, òun láti gbẹ́kẹ̀lé, òun láti gbáralé, òun láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀, òun láti mọ ọwọ́ ojú rẹ̀, òun ni láti kọ́kọ́ mọ wá ìjọba ọ̀run náà dípò ohun títa ayé. Òun ni láti má ṣe darapọ̀ mọ́ títa ayé àbí ohun ayé, ṣùgbọ́n mọ́ ṣe ohun tí ṣe ìfẹ́ títí Ọlọ́run, àkóso mọ́ tẹ́jú mọ́ ohun tí ṣe títí ọ̀run pẹ̀lú. Ọba tán, wo ìyókù yẹn, nǹkan kékeré ni. Kò sí lágbára kankan níbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run. Kò sí olùgbàlà àti olùràpadà kankan níbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run. Kò sí olùdániláre kankan níbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run. Kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run. Ló jẹ́ kó ṣe kíni, kó gbé Jésù ga gidigidi, ó sì fi gbogbo agbára ọ̀run àtayé lé lọ́wọ́. Ló jẹ́ sọ pé ní orúkọ Jésù ní kí gbogbo ẹ̀kọ́ máa wólẹ̀. Kò sí ohun tá a béèrè ní orúkọ Jésù tí a kò ní rí gbà. Nítorí pé kíni, òun nìkan lálágbára, òun nìkan lọ́lọ́run, òun nìkan ló ràn lọ́wọ́, òun nìkan ló dá láre, òun nìkan ló láṣẹ pé ohun gbogbo lẹ́yìn rẹ̀ kò sí ẹnì kankan níbi kankan mọ́. Ló jẹ́ kí n fẹ́ràn orin ìtòlórin kan wípé kíni, ayé ló sọ pé ó ti tán, ènìyàn ló sọ pé ó ti tán, babaláwo, oníṣègùn, àáfà, ìmọ̀ọ́mù, wòlíì, pásítọ̀ ló sọ pé kíni, kò sọ́nà àbáyọ fún ọmọ. Gbọ́, kíyèsí dáadáa, wò fínífíní, Ọlọ́run kò ṣe kíni o, kò sọ bẹ́ẹ̀. Níwọ̀n bàtọ́ lọ́wọ́ tí sọ wípé ó ti tán fún ọ, kò tán fún ọ. Mo fi mọ́ tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn wípé kíni, nígbà táwọn èèyàn bá sọ wípé kíni, ọjà mọ́ kankan, ìbànújẹ́ kọ́lọ́kan, ẹkún kọ́lọ́kan, mọ́ yọ̀. Nígbà tó bá gbójú sókè tó wò wípé Ọlọ́run ó sọ pé ìjà mọ́ kankan, àbí àwọn wọ̀nyí sọ pé ìjà mọ́ kankan, kí ni tiẹ̀? Tọ́lọ̀ sọ wípé kíni, títí wọn ni wọ́n sọ yẹn. Lọ́dọ̀ ti tèmi, ó ṣe iyebíye. Ohun tó yẹ kó kú ọkùnrin pé kọ́ mọ́ yọ̀. Nítorí pé kíni, ènìyàn làwọn, kí ni wọ́n lè ṣe? Tó bá jámọ́ kankan, tó bá ti pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ti pọ̀ ju àwọn gangan lọ, àti gbogbo tí wọ́n ní, àti gbogbo tí wọ́n ń gbègè tí wọ́n sọ pé ọjà mọ́ kankan. Bẹ́ẹ̀ náà ni Tó bá lè gba Ọlọ́run gbọ́ tó sì gbẹ́kẹ̀lé, ohun gbogbo tí ayé rẹ nílò, ó bẹ̀rẹ̀ sí ní tì ọ́ lọ́wọ́. Kò sí ẹnìkan tó lè dá ọdún tó lè dí ọ lọ́wọ́. Níwọ̀n bá tí wọ́n bá ti ń gbé nínú òfin Ọlọ́run, tó ń tẹ̀síwájú nínú rẹ̀, tó sì jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn, tó ń kíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí ohun tó pa láṣẹ fún ọ, tí mo kíyèsí láti mọ̀ gbé nínú rẹ̀, láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí ohun tó pa láṣẹ fún mi, àbùṣebùṣe dídára lọ́lọ́run. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀, òye èyí tí èmi àti ẹ nílò láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ̀ rí nínú àná rẹ̀, láti mọ̀ wà níbi tó yẹ tó bá fẹ́ ká wà, láti mọ̀ ṣe ohun tó fẹ́ ká ṣe, láti mọ̀ gbàgbọ́ ju bá ṣe gbàgbọ́ lọ, láti gbẹ́kẹ̀lé bá ṣe gbẹ́rẹ̀ lọ, láti gbára bá ṣe gbára lọ, láti mọ̀ wojú bá ṣe wojú ju bá ṣe wojú lọ. Ìjẹ́ pé kíni ní ojoojúmọ́ ní ọ̀tun yóò tún mọ̀ gbà wá ju bó ṣe gbà wá. Ìjẹ́ jẹ́ pé kíni àwọn sì mọ̀ ní ìtẹ̀síwájú rere. Ìjẹ́ pé kíni àwọn sì mọ̀ ní ìdàgbàsókè rere. Ìjẹ́ pé ìbínú rẹ̀ kò fi ní jẹ́ ìpín ẹni tiwa. Bẹ́ẹ̀ ni pé àní lórí ayé wa gbogbo tí kò ní bí kò ní ìbínú rẹ̀ kò ní rán, kò ní dọ́dọ̀, kò ní yàdọ̀ wa. Bẹ́ẹ̀ ni àní ìkanra rẹ̀, àní bẹ́ẹ̀ ti pé ìpàsán rẹ̀, a kò ní bá nípinnu, àní bá wọn nípinnu rẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n sọ pé ká mọ̀ yìnyín yẹn, àwọn tí wọ́n sọ pé ká mọ̀ gbéga yẹn, àwọn tí wọ́n sọ pé ká mọ̀ sílẹ̀, àwọn tí yóò jẹ nínú àǹfààní rẹ̀ yẹn, nínú oore ọ̀fẹ́ rẹ̀ yẹn, àwọn ni wọ́n mọ̀ fara gba idà yẹn. Ọlọ́run kó èmi àti ẹ fún agbára yẹn àti ìmísí yẹn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Nítorí pé kí ni ìwọ Ọlọ́run àgbàlagbàtàn, ìwọ ti gbà mí ní ọ̀tun, ìwọ sì tún gbà mí, bẹ́ẹ̀ ni ó sì tún mọ gbà mí sí i kúrò lọ́wọ́ gbogbo àwọn ọkàn bíi Fáráò, àwọn ìgbìmọ̀ bíi Fáráò, àwọn ìjọba bíi Fáráò tí wọ́n sọ pé kí ni àwọn ò fẹ́, àwọn ò ní jẹ́ káyè kó ṣí fún mi láti lè wọnú ògo mi lọ, láti mọ ìyìn ọ́ àbí láti mọ ṣèfẹ́ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà, mo sọ wípé o ṣé fún tíṣe agbára rẹ lórí ayé mi, fún àṣepé ìgbà ọ̀tun tí wọ́n tún ṣe lórí ayé mi. Ìjẹ́ pé gbogbo àwọn alágbára ni, gbogbo àwọn ènìyàn lásán sí tí wọ́n pè alágbára ni, gbogbo àwọn ìjọba òkùnkùn, àwọn èèyàn bíi Fáráò ni, ìjẹ́ pé ìwọ ti sọ wọ́n dẹ́lágbára lórí ayé mi. Bẹ́ẹ̀ ni ìwọ ti gbàgbára lọ́wọ́ ayé wọn, ìwọ ti gbàgbára kó lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni ìwọ ti gbà mí kó lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n sọ pé àwọn kò ní gbà, àwọn kò ní gbọ́, àwọn ò ní jẹ́ kébì kí n rọ̀nà lọ, bẹ́ẹ̀ ni àwọn ò ní jẹ́ kébì kí n lè wà nínú mi, kí n lè ní ayọ̀ àì láti lè mọ ìyìn ọ́, láti lè mọ ṣìgbé nínú ìfẹ́ rẹ. Ọlọ́run ògo ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, atóbi jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Èmi àìdè ìmọ̀ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gbà yìí, àgbà ọpẹ́, Olúwa gbà yìí ní gbogbo ẹ̀mú ní orúkọ ológo ṣe o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àgbà àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó wí ni wọ́n sì wí pé Ọlọ́run àwọn Hébérù ló pàdé wa, àwa ń bẹ̀ ọ́, jẹ́ kí a lọ ní ìrìn ìjọ 3 sí ijù kí a lè rúbọ sí Olúwa Ọlọ́run wa, kí ó má bàa fi àjàkálẹ̀ àrùn tàbí idà kọlù wa. So àwọn yẹn tí wọ́n fẹ́ ni wípé kiri kí ìbínú Ọlọ́run kó ru sí wa ni wọ́n fi máa fẹ́ dí ènìyàn lọ́wọ́ láti lọ ṣe ohun tí kò wu Ọlọ́run. Wọ́n fi máa fẹ́ dí ènìyàn lọ́wọ́ láti ṣe ohun tí ń ṣe ìfẹ́ ti Ọlọ́run. Ṣùgbọ́n lónìí, èmi àti ẹ, Ọlọ́run ti gbà wá pátápátá kúrò lọ́wọ́ wọn. Lónìí, èmi àti ẹ, Ọlọ́run ti fún wa ní ìdára pátápátá kúrò lọ́wọ́ lórí níwájú wọn. Ìdí tó fi jẹ́ pé ni tó gbọ́dọ̀ gbóhùn sókè lẹ́ẹ̀kan sí ni pé, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbígbà tí wọ́n gbà mí pátápátá lọ́wọ́ gbogbo àwọn apẹnilójú, àfiniṣẹ̀sín, àfiniṣẹ̀lẹ́yà, agbó afogunjani tí wọ́n fẹ́ mú mi kùnà kúrò níwájú rẹ, tí wọ́n fẹ́ mú mi wọnú ìbínú rẹ lọ láti lè jẹ́ ní ègbé àti ẹni tà níwájú rẹ. Ìjẹ́ pé ìwọ sì dojú tì wọ́n, ó rà mí padà, ó mú kí wọ́n ṣubú sínú mọ́ àti ìtara wọn. Ìjẹ́ pé mi sì dòmìnira ẹni tó ń gba èrè ọ̀tun lójoojúmọ́ lọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà. Mo sọ wípé o ṣì gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Ọlọ́run ayẹrẹ tó gbà mí pápátá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fẹ́ mú mi kùnà níwájú rẹ, lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fẹ́ mú mi ṣubú sínú ìbínú rẹ, àì láti lè jẹ́ ní ìtanù kò níwájú rẹ, láti lè jẹ́ ní ègbè níwájú rẹ, àì láti lè bọ́ sínú ìka rẹ, ìta èébú rẹ ti pé ìbáwí rẹ. Ìjẹ́ pé ìwọ Ọlọ́run rà mí padà pápátá pẹ̀lú ọwọ́ tó agbára rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ Ọlọ́run dá mi láre pátá, ìwọ tó wá gbà mí àti lọ, tó wá ṣe mí lórúkọ pátá, àwọn yẹn kankan pátá àní wọ́n padà ṣubú sínú ìbínú àti para rẹ, ìbáwí rẹ àti ìjìyà rẹ. Bàbá, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, fún ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tí wọ́n fi gbà mí pátápátá àìkúrò lọ́wọ́ àwọn ènìyàn, àìfọwọ́ ọ̀tún agbára rẹ èyí tí wọ́n fi yọ mí kúrò ní gbogbo tí ń ṣe ọ̀fìn wọn, fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tẹ́ pé wọ́n fi dá mi lẹ́rẹ́ pátápátá àìníwájú wọn, ìtẹ́ pé àwọn wọ́n padà ṣubú sínú ìdálẹ́bi wọn, àti wọ́n padà ṣubú sínú ẹ̀sùn wọn, tí wọ́n padà ṣubú sínú màá àti ètè wọn. Ògo, ògo, ògo ni forúkọ rẹ. Bàbá, agbára pàtàn fún àgbàtàn tí wọ́n gbà mí pátápátá ní gbogbo ọ̀nà àìníwájú àwọn afinisùn yẹn, àwọn afinisẹ̀lẹ̀ yẹn, àwọn afinisẹ̀ṣẹ̀ rẹ, àwọn amúnukọlù òfin rẹ, àwọn tí Wọ́n sọ pé àwọn ò ní gbà àyíké mi kì í ṣe ìfẹ́ rẹ ni. Olúwa, ògo, ògo, ògo ní forúkọ rẹ. Mímọ́ má gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ọmọ ṣe, nítorí pé pátápátá ní gbogbo ọ̀nà ni wọ́n ń gbà mí tó sì ń ṣe mí lógo. Ìjẹ́jẹ́ pé nígbà gbogbo ọ̀rọ̀ mi já sọ́pẹ́, ó ń já sí ire, ó ń já sí rere láti lè mọ ìyìn ológo. Ìtí gbogbo àwọn tí wọ́n sọ pé kí ni ìyìn rẹ kò ní sáyè, kò ní sáfàní fún láti lè mọ ìyìn, láti mọ gbórúkọ rẹ ga pátápátá ni wọ́n dèrè jùjú. Àwọn tí wọ́n sọ pé ìyìn rẹ àwọn gbà kó lẹ́nu mi, bẹ́ẹ̀ ni àwọn ni ìyẹn yọ bẹ̀rẹ̀ sí di titi wọn. Ìwọ dójú tì wọ́n, ìwọ sì sọ wọn dohun tí kò ṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run ògo, mo yìn Ọlọ́run yìí. Ìwọ tí kò gbà fẹ́nikẹ́ni láti lè pín nínú ògo rẹ, ìwọ tí kò gbà fẹ́nikẹ́ni láti lè pín nínú ìyìn rẹ, ìwọ tó gba gbogbo ògo àti nígbà gbogbo ayé, bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ìjọ pé ìgbà gbogbo ọ̀rọ̀ mi ń já sọpẹ́, ó já sí ire, ó já sí èrè, ó já sí ògo, ó já sí ìfún ẹ níwájú Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àyè ń gbàgbé láti lè mọ ìyìn ògo, ògo ní forúkọ rẹ. Ìfúngbà tí wọ́n gbà mí lágbàtàn, àlọ́ gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ gba ìyìn rẹ lẹ́nu mi, lọ gbogbo àwọn tí wọ́n sọ pé àní ọpẹ́ kò ní tọ́ sí ìwọ lẹ́nu mi, wípé àwọn làwọn mọ̀ gba ìyìn, àwọn mọ̀ gba ìyìn rẹ lórí ayé mi, àwọn ọlọ́pàá, àwọn mọ̀ gbọ́ pé àwọn ni àwọn mọ̀ dọ́pọ̀ mọ̀ jẹ́ ti wọn lórí ayé mi dípò ìwọ Ọlọ́run alààyè. Ìtọ́ pé wọ́n fi àjùlọ rẹ hàn, bẹ́ẹ̀ ni wọ́n fi wọ́n sílẹ̀, òfin wọ́n sẹ̀sìn, ìwọ sọ gbogbo ọdẹ lágbára àti ojú kò sí. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà èmi gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayé rẹ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Fún àyè tó fi gbà nígbàgbọ́ láti mọ ìyàn, láti mọ gbọ́, láti mọ fún àti forúkọ rẹ, ètò ọ̀sìn dojú tí tó fi àwọn ṣe sí, tó fi wọn sílẹ̀, àìtọ́ tó sì mọ sọ tó sọ ohun tí kò ṣe. Gbogbo àti wọn sọ pé àdé àwọn làwọn mọ gba ọpẹ́ àti ìyìn lórí ayé mi àbí lórúkọ ṣe tèmi, àìdípò kọjẹ́ tiwọ́ lọ́wọ́ aláyè. Ògo, ògo ní forúkọ rẹ fún àjọyọ̀ tí wọ́n fi hàn wá láti mọ ọrùn wọn pátápátá. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ àtọwọ́ ọ̀tún agbára tí wọ́n fi gbà mí kó bàtà kó lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pera wọn lálágbára tí wọ́n kì í ṣe lágbára, kó lọ́gbà tí wọ́n pera wọn tí wọ́n kì í ṣe lọ́tọ́ pé ìwọ nìkan lọ́lọ́run àtàlágbára. Èyí tó wá mú kí ayé mi kó mọ gbòòrò, kó mọ gbinlẹ̀, kó mọ tayọ nínú ògo lójoojúmọ́. Èyí tó mú kí ìrẹ́rẹ́ àmì kó mọ wá sí ìmúṣẹ fún mi nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́ nínú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni ohun rere mi ò jẹ́ kó mọ débi fún mi nígbà gbogbo nínú ògo tó ga jùlọ. Ìjẹ́ pé nígbà gbogbo bẹ́ẹ̀ ni èmi ó sì mọ gbòòrò, sì mọ pọ̀ sí nínú ògo, bẹ́ẹ̀ ni èmi ó sì mọ ṣeré nínú ògo. Ohun rere mi yóò sì mọ débi fún mi nínú ògo nígbà gbogbo. Gbogbo rere mi pátá yóò mọ wá sí ìmúṣẹ fún mi nínú ògo tó ga jùlọ ọjọ́ lọ́tun lójoojúmọ́. Bàbá, ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo yìn ọ́ lógo, ìwọ ọba tóbi jọ, gbogbo orúkọ rẹ ga, alágbára ní ọ̀run àti ẹ̀bùn sọ pé ṣe fún gbígbà tí wọ́n gbà pa pátápátá, àní fún gbàbí tí wọ́n gbà pa pátá, àní fún jáde tí wọ́n já mi dé pa pátá, àní fún iṣẹ́ tí wọ́n ṣe fún pátá, àní kúrò lọ́wọ́ gbogbo àwọn ènìyàn gbogbo agbára ọkọ̀ àti ẹnìkan ṣe búburú nípa gbogbo. Ìjẹ́ pé nínú ògo tó ga tó dẹ̀ka tó dẹ̀gbẹ́ tó lójúmọ́ rẹ̀, ìwọ mú mi gbòòrò lójoojúmọ́, ìwọ mú mi gbilẹ̀ lójoojúmọ́, ìwọ mú mi tayọ lójoojúmọ́, ìwọ mú mi ṣeré lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ ní pátá, àní ọwọ́ àṣìmíṣe pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ògo tó ga, tó dẹ̀gbẹ́ tó dàkàwé tó dàbíjọ tó lójúmọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ire pátá ó di bí fún nípa agbára àtàṣe rẹ pẹ̀lú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó dẹ̀gbẹ́ tó dàkàwé tó dàbíjọ. Bẹ́ẹ̀ nígbà gbogbo àgbogbo yóò sì mọ wá sí ìmúṣẹ, yóò mọ di bíbí fún mi, yóò sì mọ wá, yóò sì mọ ṣe, yóò mọ ṣe fún nígbà gbogbo. Èmi yóò sì mọ gbòòrò sí, èmi yóò sì mọ gbilẹ̀ sí, àìní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ nínú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó lójoojúmọ́ nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ ayé àbá mọ̀ sọ wípé ṣe gba ọgbà tì mí, ológo tó mọ̀ sọ wípé ṣe gba ọgbà tì mí, ibi àti mọ̀ sọ wípé ṣe gba ọkọ̀ ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, àní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ògo, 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 ògo nìyẹn ọlá àti pẹ̀lú forúkọ rẹ, ọpẹ́ ìyà àtògo ní forúkọ rẹ, títí ayé lèmi ọmọ yẹn tí mo gbórúkọ rẹ ga, ó ṣe Ọlọ́run àwọn ọlọ́run. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kọ́bọ̀ kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ, nítorí pé ìwọ nìkan lọ́lọ́run àánú tó ń ṣàánú fẹ̀dá, tó sì ń dáríjì nínú òtítọ́ àti òdodo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run yíyẹ, ìwọ Ọlọ́run tó ìwọ Ọlọ́run òdodo. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ayé, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá jì mí, ẹ̀yà sọ mí di mímọ́. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo apá tó fi jẹ́ Ọlọ́run, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, látòrí tẹ bá bójú wò lọ́ba àìlókọ Jésù Kristi nínú àánú rẹ̀ tó ga jù, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ kò sí ju pé kéde láti béèrè fún àánú lọ, ètò pé ní gbogbo ọ̀nà mo gbàjẹ́ lẹ́ṣẹ̀, ìwọ Àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run pípé, ìwọ ni mímọ́, ìwọ ni rere, ìwọ lolóòótọ́ àti olódodo jùlọ, ìwọ ni tí kì í dalẹ̀ májẹ̀mú. Èmi ni aláìgbọ́ràn ni mí, èmi ni aláìpé aláìyẹ ni mí, èmi ni ẹlẹ́ṣẹ̀ ni nígbà gbogbo níwájú rẹ, ní gbogbo ọ̀nà, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú obìnrin, nínú agídí gbogbo. Bàbá, àní àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, tó pé àwa wí kòkò sí fún mi fẹ́ ṣe níwájú rẹ. Dárí gbogbo orí kọjá mi, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orí kọjá mi nù, ó bá sọ mi di mímọ́. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Olúwa ní kó bá sọ mi di mímọ́ fún ògo àti ògo rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, iná ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ọ̀tun, ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi wá ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nípa oore ọ̀fẹ́ tó ga jùlọ, kí n di mímọ́ ju tàtẹ̀yìnwá lọ, bó ṣe ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àdá gbogbo ìyókù ìtakọ ìtànkọ ẹ̀mí tàtúmọ̀ ọkọ nípa tèmi, àtẹni tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àtọwọ́ tá a fi kọ́, àti ibi tá à ń kọ́ sí, àtọwọ́ tá à ń kọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Bó ṣe ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣe jẹ́ májẹ̀mú tuntun tí kò sí ìrúbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ìtọ́ba gbogbo májẹ̀mú gbani jẹ́ ni. Ọlọ́run tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Láí àti láíláí, gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn, ìjọba òkùnkùn, agbára òkùnkùn, ìgbìmọ̀ òkùnkùn, ìkórajọ òkùnkùn, Sátánì àti àríkèrè àti àríwá gbogbo, kí wọ́n túbọ̀ há ní ọ̀tún bó ṣe há lọ nínú ẹ̀wọ̀n àti túbú tí wọ́n wà. Ẹ̀wọ̀n àti túbú yẹn kó túbọ̀ há wọn bó ṣe bá há lọ, kó túbọ̀ jẹ́ wọn àtẹ̀pá àtẹ̀gbẹ́ láyé àti láyé lọ. Yẹ pé àǹfààní àti lè mí gan kó mọ̀ ṣe ṣe fún wọn débi pé àǹfààní àti lè ru ayọ̀ wà fún wọn débi pé wọ́n wà sọ pé àwọn lè ṣe kíni, àwọn tún lè gbé ìgbésẹ̀ kan àbí àwọn tún lè ronú láti lè ṣiṣẹ́ ibi kan lórí ọ̀rọ̀ ayé àbí lórúkọ ohun kan tí ń ṣe ti tèmi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù aṣe fún pápátá tí wọ́n bá tó fi jọ Ọlọ́run ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ìrúbọ kan tí ò sí ìrúbọ tuntun mọ́ lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀, wádìí ayé mi ní gbogbo ìgbà, ní òrèdòrè, ní ọ̀tún, ní gbogbo wákàtí. Olúwa, mọ wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi. Gbogbo ohunkóhun tó bá ti rí ayé mi tí kì í ṣe ìfẹ́ wọ Ọlọ́run, tí kò fògo tí wọ́n Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Mọ béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ tí mo fẹ́ mọ kọ̀kọ̀ tí pàtì kúkú, mọ wó kúrò nínú ayé mi, mọ fọ̀ dànù kúrò nínú ayé mi, kò sì mọ jóná, kò sì mọ jó wọnú teruteru. Eruku kan tó kéré jùlọ kò gbọdọ̀ ṣẹ́kù, nítorí pé láti orí mi dé èékánná ẹsẹ̀ mi, ìwọ ló ní. Ìwọ tirẹ̀ ń ṣiṣẹ́, ìfẹ́ rẹ̀ ló sì gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo tí ń bẹ lára mi. Kò wá tán síbẹ̀. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, ìyá kí wá mọ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àyíká ibi gbogbo, ibi yòókù wù kí n lè wà, orílẹ̀-èdè yòókù wù kí n lè dé, àti orílẹ̀-èdè tí n tẹ̀ lè dé gan. Olúwa, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere níbẹ̀ fún ògo àti ìlógo rẹ. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù aṣọ pamọ́ láti tẹ̀ wá lọ. Bàbá, tí gbogbo tó fi jọ Ọlọ́run, á túbọ̀ mọ́ mú mi rí àánú, oore ọ̀fẹ́ àti ojú rere rẹ. Á túbọ̀ dá mi láre, á túbọ̀ mọ́ dá mi láre ju tẹ̀tẹ̀ wá lọ. Jẹ́ kí n mọ rí ìdáláre gbà tẹ̀tẹ̀ wá, kí n mọ jẹ́ ìdáláre gbà tẹ̀tẹ̀ wá lọ. Níwájú ẹnikẹ́ni yòókù jẹ́ nínú gbogbo yòókù ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà gbogbo pátápátá ní gbogbo ọjọ́ ayé mi. Ju ti àtẹ̀yìnwá lọ, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tí wọ́n ṣe fún mi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo, kí túbọ̀ mọ rí àti bó ṣe rí gbà lọ. Ògo yìí kó túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní ọ̀tun ní ọ̀tun, kébì sì tún mọ yọ pẹ̀lú ògo tuntun àti ìgbéga àti ṣe rere tuntun, bí ọjọ́ àti òrùn ṣe ń yọ tuntun lójoojúmọ́, òṣùpá, ìràwọ̀, oòrùn, ojú ọ̀run, òfurufú ṣe ń yọ tuntun lójoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, mọ sàn lórí ayé mi, mọ sàn nínú ayé mi. Ayérayé Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ ìrúbọ kan ṣoṣo ni, èyí tí kò tún sí ìrúbọ àti tuntun bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀, èyí tí kò tún sí májẹ̀mú kan lẹ́yìn rẹ̀ ni, èyí tó bá gbogbo májẹ̀mú kan lè jẹ́ ni, èyí tí májẹ̀mú kan ò sì lè borí rẹ̀ mọ́ ni, èyí tí ìrúbọ kan kò sì lè borí rẹ̀ mọ́ ni, èyí tí pé gbogbo sọ gbogbo ìrúbọ gbogbo yòókù tó sọ gbogbo ẹ̀dá sàn, àti tó sọ gbogbo májẹ̀mú gbogbo yòókù kò jẹ́ ọ̀sán dà sàn, tó bá gbogbo tí ṣe ègún ìpàtí májẹ̀mú wọn jẹ́ ni Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, àìsí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pátápátá, ìbá sọ mi di mọ́ pátá nínú rẹ̀, àì pátá kébì kejì mọ́ pátá nínú rẹ̀, àní gbogbo rẹ̀ kejì mọ́ pátá nínú rẹ̀, nípa tí kòkò nínú ẹ̀jẹ̀ ìṣẹ̀lẹ̀ bá fẹ́. Olúwa, àní gbogbo tí ṣàwọn àkọ́ṣe búburú àdá gbogbo yòókù tá a kọ àbí tá a kọ àbí tá a tún lè bọ́kọ nípa tèmi, àtọwọ́ tí kọ́ àti ibi tá a fi ń kọ́ àti ibi tá a ń kọ́ sí àtọwọ́ tá a ń kọ́ àti ẹni tí ń bẹ lọ́wọ́, gbogbo wọn kí wọ́n di pé pátápátá, gbogbo wọn kí wọ́n di pátápátá yóò orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun sẹ̀, ọ̀yà tó bọ̀ ṣe fún pátápátá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìtọ́sọ̀ ní kábàáyé ti jẹ́ Ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ tí kò ní, tí kò nábọ̀, tí kò lábùlà, tí kì í bàjẹ́ ní bí ọwọ́ wúrà, bí wúrà àti fàdákà ni. Ìjẹ́ pé kò tún sí ìrúbà tuntun mẹ́lẹ̀ rẹ̀ tó bá gbọ́ májẹ̀mú gbà lè jẹ́ ni mímọ́ mímọ́ jùlọ. Ó yá, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹnu ẹ̀jẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, Olúwa, àìjú àti wà lọ. Olúwa, jẹ́ kí gbogbo tí Sátánì àtẹ̀lé kí ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbọ́ pátá bá gbogbo tí pẹ̀lú àwọn ní ayé olódà nínú àfogun jáde ayé mi. Mo tún hà á jùmọ̀ síwájú nínú ẹ̀wọ̀n ní túbú wọn nínú ẹ̀wọ̀n lọ. Àìkí ẹ̀wọ̀n kó túbọ̀ fún wọn bó ṣe fún wọn pa lọ. Àìkí wọ́n túbọ̀ jẹ́ ẹni tí àtẹ̀pá ti pé dájú láì tí bó ṣe ṣe lọ. Àǹfààní àti lèmi kọ́ mọ̀ ṣe ṣùgbọ́n pé wọ́n náà fọ́nà àti èrò débi pé àní wọ́n náà fọ́nà àti sọ pé àwọn jẹ́ gbégbèsè ibi kankan mọ́. Olúwa lórí ayé bàbá orúkọ ṣe tèmi pátá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè ṣe àṣìmọ́ pátá gbogbo àbá tó fi jọ lọ́nu tí gbogbo tó fi jọ́ lọ́rùn ìbí ọ̀sẹ̀ àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàáyé májẹ̀mú tuntun tí kò sí àbùdá, tí kò nákàwé, tí kò láfijọ́ ni ya ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ ní orúkọ ti Jésù Kristi. Olúwa, ọ̀rọ̀ mo pẹ́ fẹ́ mọ kọ̀ọ̀kan ti pa ti kókò àní mọ wájà mi kò sì mọ ní ayé mi ní òrè dóòrè láìsí àti láṣà rẹ̀. Gbogbo ohun tó bá ti rí ayé mi tí ò fògo àti fún Ọlọ́run aláyẹ tí wọ́n Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ti gbogbo tí gbogbo yá pọ̀ fà àtúkò náà kò sì mọ̀ fọ̀ dànù. Eruku kan tó kéré jọ kò gbọdọ̀ ṣẹ́kù ní ayé mi. Ayé mi kọ́ mi jẹ́ mi pátá fògo àti lógo rẹ̀ kò tọ́ síbẹ̀. Àìní gbogbo ojú ayé mi ní ọ̀tún ní ọ̀tún nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi. Ya àbọ̀ ṣe mi ní ìmọ́lẹ̀, iyọ̀ rere, ìtọ́jà tó mọ́lẹ̀ tó dára jùlọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ojú ayé mi ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú agbára tó ga jùlọ. Àyè láti fún gbọ́ fún ògo àti lógo rẹ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé ayé. Ìjẹ́ pé nípasẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkàn àyè ọmọ ikún fún ayọ̀ àti dúdú láti mọ èèyàn, láti mọ gbórúkọ rẹ̀ ga, àyè láti mọ yípadà sọ́dọ̀, láti mọ kórìbó tí ń ṣe òkùnkùn àti mọ kórìbó tí ń ṣe ibi ni bàbá pátá àyè tí wọ́n sì kóró ayé wọn ó sì mọ di ayọ̀ fún ọmọ di ẹ̀rí fún wọn. Bàbá, ìjẹ́ pé ìjọba kò tí wọ́n bọ́ sọmọ lọ pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìní mo béèrè fún yà ṣe pápátá gbogbo bàbá tó fi jọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo bàbá tó fi jẹ́ ìbínú má ṣe bẹ̀rù ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú tí kò tún sí ìrúbà tuntun mìíràn tó tún lè nẹ́pẹ́ tó tún lè ṣiṣẹ́ kan ọmọ lẹ́yìn rẹ̀. Bàbá, àìtú tẹ̀síwájú àtúbọ̀ dá mi láre bó ṣe dá mi láre lọ nínú oore ọ̀fẹ́ àtànú ìtọ́ka tó lẹ́gbẹ́ tó náà. Olúwa, àtúbọ̀ dá mi bó ṣe dá mi láre lọ àti gbogbo bàbá tó fi jẹ́ lọ jẹ́ kí mo rí àwọn bó ṣe gbà lọ gbogbo ọ̀nà tó fi jọ jẹ́ kí mo jẹ́ ìdáláì kí mo jẹ́ ìdáláì nígbà gbogbo ọjọ́ yìí nígbà gbogbo jẹ lọ níwájú ènìyàn gbogbo nígbà gbogbo gbogbo tí a máa ṣe ní gbogbo ìrìnàjò gbogbo ìgbésẹ̀ mi ní gbogbo ọ̀nà. Olúwa, akẹ́kọ̀ọ́ yóò tún mọ̀ jẹ́ bó ṣe tẹ yóò orúkọ ti Jésù Kristi bọ́ tiẹ̀ ní mọ́ bàbá ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi àìjọ àti wàlúwà pọ̀ ṣe pápátá gbogbo bàbá tó fi jọ Ọlọ́run ni nínú àánú oore ọ̀fẹ́ tó ga jùlọ, ojú rere, oore ọ̀fẹ́ àtànú àti ìyọ́nú rẹ, èyí tí ọ̀nà ibi tó dákàwé ni ọ̀nà rere àti ti ènìyàn gbogbo akítúmọ̀ rí bó ṣe gbà lọ, akítúmọ̀ rí bó ṣe gbà lọ, kébè tó mọ̀ pọ̀ ní ògo agbára ìdẹ́ ìgbà tí mi ṣàtúwà lọ, àìkébè tó mọ̀ pọ̀ ní ìbùkún àti ìgbà ìṣàtúwà lọ, ọ̀nà kó tó mọ̀ já sí bó já sí rẹ lọ ní gbogbo ọ̀nà, àìkébè tó àmọ̀ yọ tuntun àní pẹ̀lú ògo tuntun, ìgbéga tuntun, ìṣírí tuntun àti èmi àti ilé àtọ́nà àti bó ṣe jẹ wọ́n bá tà ṣe mi wọ́n bá tà ṣe ìránṣẹ́ mi. Olúwa, nínú ògo tó akébè àti mọ̀ fọ̀ kí tí mo yọ kí tí mo gbẹ̀rẹ̀ tuntun, ètò pé àṣẹ àtagbára rẹ ni ọjọ́ yọ tuntun lójoojúmọ́ láì mú ìyàkàndá ni, òórùn yọ tuntun lójoojúmọ́ láì mú ìyàkàndá ni pẹ̀lú ògo tuntun pẹ̀lú bẹ́ẹ̀ ni ojú ọ̀run àti ilẹ̀ àti gbogbo tí ṣiṣẹ́ wọ̀ rẹ̀ pátá yóò orúkọ Jésù Kristi. Olóòrùn ẹ̀yà àìjẹ́ agbára àti àṣẹ ní òru àánú òru ọ̀fẹ́ àti ojú àṣẹ àti ẹni gbogbo àti kí kí mọ ìgbà nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́, àyè láti mọ ọjọ́ tuntun lójoojúmọ́, àyè pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ àti àṣẹ ìṣàṣẹ ọjọ́ àmì àti ìmọ̀ tuntun lójoojúmọ́, àyè pẹ̀lú ògo tuntun àti gbéga tuntun lójoojúmọ́. Ògo yìí kó sì mọ jẹ́jẹ́ pátá. Bàbá súre fún ayé tó mú mi lóore fàtà náà àtọ̀rọ̀ ògo yìí kó sì mọ jẹ́jẹ́ tẹ́lẹ̀ mi ó sì mọ gbórúkọ ìga ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní ọ̀tun tó wọ́n dá sínú ayé mi ju àti wá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, wá tó mọ̀ mú wọn jọ ní ayé mi ti gbogbo agbára tó ga tó tóbi tó dàkàwé tó dẹ̀kẹ́ tó lẹ́gbẹ́ lọ. Olúwa, gbogbo agbára, gbogbo ìjọba àìní tó sọ wípé òun ò fẹ́ kí àyè kó gbà mí láti mọ sìn ọ́, láti mọ yìn ọ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, kí wọ́n di ohun àtẹ̀pá, kí wọ́n di ohun ìkọlù, kí wọ́n di ohun ìlọ̀lù lórúkọ bàtà àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ẹgbẹ́ ayé mi ò tó nǹkan ní mo ṣe ń ké o. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtagbára aṣọ ayé mi, iná ẹ̀mí àtagbára ẹgbẹ́ ayé mi ò tó nǹkan ní mo ṣe ń tẹnu mọ́ àti mo mú wọn jù pẹ̀lú agbára tó ga tí kò lè gbé, tí kò lè wò, tí kò láfi, tí kò sí ká, tí kò sí wò tán lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ìjọba àti agbára, gbogbo ìgbìmọ̀ àti ẹni yòókù òwú kúrò jẹ tí wọ́n sọ wípé láyé àwọn òrìjẹ́ káyọ̀ kó ṣe fún mi láti mọ yìnyín ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga, àti wọ́n sọ pé àwọn òmùmú kúrò nínú ìfẹ́ rẹ̀, tí wọ́n pé àwọn lágbára yìí wọ́n bá ti wọ́n ṣe alágbára pé wọ́n lágbára, tí wọ́n pé àwọn tí wọ́n ṣe tí wọ́n pàtẹ́ pé wọ́n ní Ọlọ́run. Olúwa, ọ̀yà kí wọ́n bẹ̀ sí jẹ́ ní kọlù, àkí wọ́n bẹ̀ jẹ́ ní lọ́lọ́lọ́, àkí wọ́n bẹ̀ jẹ́ ní tẹ̀síwá. Àwọn tí wọ́n fẹ́ ṣe mí kúrò níwájú rẹ̀ ni àwọn tí wọ́n sọ pé kéde àwọn ò ní jẹ́ káyọ̀ kọ́ gbà láti mọ yìnyín, àwọn jẹ́ káyọ̀ kọ́ gbà mí láti mọ ní ẹ̀rí nípa rẹ̀, àwọn ọmọ jẹ́ ìbànújẹ́ àti kòrò àbí ìnira fún nígbà gbogbo láti mọ ṣe ìdíwọ́ fún mi láti mọ yìnyín, láti mọ gbogbo, láti mọ sìn ọ́, àní láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀. Olúwa, kí wọ́n jẹ́ ní kọlù bàbá, àkí wọ́n jẹ́ wọn àtẹ̀gbà. Olúwa, fi àjùlọ ọ̀rọ̀ ọkọ̀ wọ ọ̀yà tó ní ẹ̀mí àtàgbẹ̀rẹ̀ aṣọ ayé mi rẹ̀, ọ̀yà gbogbo kí wọ́n jẹ́ ní kọlù, àkí wọ́n jẹ́ ní lọ́lọ́, àkí wọ́n jẹ́ ohun tí kò ṣe pàpàtà ti gbogbo apá tó fi àti àwọn àtìlẹ́ àtúntò àti gbogbo agbára pátá ní orúkọ ṣe bá tún lẹ́yìn màtàbà sọ̀rọ̀ àmọ́ mú lẹ́yìn màtàbà jùlọ ayé mi ṣe.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Tí ó bá wá wúlò fún ọ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń bẹ̀bẹ̀ lójoojúmọ́, mo tún bẹ̀bẹ̀ lónìí, wọ́n sá ti mọ̀ gbà fẹ́mi. Wo tí ó bá sí agbára àti iná ìmọ̀ Ọlọ́run nínú ayé Mósè àti Árónì. Sọ ọmọ bọ́lọ̀ ṣe ró Mósè lágbára tó kó tó pé Mósè náà faramọ́ láti lọ. Nítorí pé ó ti mọ̀ pé láì sí agbára Ọlọ́run àti iná ẹ̀mí mímọ́, òun ò lè kojú Fáráò. Fáráò kò bá ti ṣe Mósè yẹmọyẹmọ, kò bá ti fi ṣe pepper soup tipẹ́tipẹ́, agbárí rẹ̀ ni ó bá fi ṣe ife ìmumi. Ṣùgbọ́n nítorí agbára àti iná ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ̀, ó lọ kojú Fáráò, ó sì sọ ohun tí ṣe ìfẹ́ Ọlọ́run fún un. Bí Fáráò ṣe kágírí bolẹ̀ tó, yóò tún padà tún bẹ̀bẹ̀, yóò tún padà tún ránṣẹ́ sí Mósè, yóò tún padà tún bẹ̀ náà ni. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fẹ́ fi títóbi jùlọ rẹ̀ hàn, Ọlọ́run tún sí àyà Fáráò le. Ọlọ́run á tún wá lọ fi ìyà jẹ Fáráò. Fáráò tún ránṣẹ́ sí Mósè, Mósè tún yọjú sí i. Pẹ̀lú ẹ̀bẹ̀ náà ni o, yóò tún fi ránṣẹ́ sí Mósè, tí Mósè ó tún wá. Ọlọ́run tún sí ṣe Fáráò láyà le. So tí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run bá bẹ nínú ayé ènìyàn tí bá ń jó láìsí mi àtàrẹ, wo àwọn ẹni bí yẹn pẹ̀lú bí wọ́n ṣe ń lagídí yẹn. So títí tí àkókò Ọlọ́run fi tó, tọ́lọ́run fi gbogbo tí ṣe títóbi rẹ̀ hàn tán, yóò mọ̀ fi ìyà jẹ wọ́n náà ni. Wọ́n á mọ̀ bọ́, wọ́n mọ̀ bẹ̀bẹ̀. Ìpè dákun, àwọn fúnra wọn ni wọ́n mọ̀ fẹnu ara wọn kà gbogbo iṣẹ́ búburú wọn. Kò sí agbára náà. Wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ yàgò ni. Ṣùgbọ́n tí ó bá sí iná ẹ̀mí àti agbára nínú ayé rẹ̀, wo kó tó, ẹnu wo ló tẹ̀ fi sọ̀rọ̀? Ó rí àwọn kan tó bá ti sọ pé orí Sátánì burú àti sọ wàhálà ni, nítorí pé kí ni agbára yẹn ò sí nínú ayé wọn. Tí ó bá ti wúlò fún ọ, pé mo ṣàlàyé kó lè bá yọ ìtumọ̀ agbára yẹn. Tó bá ti rí nínú ayé rẹ, kò sí ẹni tó lè kojú, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ tí ó yọ lẹ́nu, ẹni bá dán wò, ó fẹ́ ṣòfò ni, ó fẹ́ ṣòfò ẹ̀mí, ó fẹ́ kúrò lórí ayé ayé nu, àbí ó fẹ́ ya wèrè lọ́nu. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Iná ẹ̀mí inú ayé mi ò tó nǹkan, tún wọn dá sínú ayé mi. Wàá mọ̀ mú iná ẹ̀mí àti agbára jù náà bó ṣe ń bú jù lọ ní gbogbo ọ̀nà, níwájú gbogbo àwọn tí wọ́n kì í ṣalágbára, tí wọ́n pera wọn lálágbára ni, níwájú gbogbo àwọn tí wọ́n kì í ṣe Ọlọ́run, tí wọ́n pera wọn ní Ọlọ́run ni. Olúwa, kí bẹ̀rẹ̀ sí díẹ̀, kí bẹ̀rẹ̀ sí borí wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí dẹni ẹ̀sín, kí wọ́n bẹ̀rẹ̀ sí dẹni ẹlẹ́yà. Gbogbo ìlàkàkà àti ipa wọn lórí ayé mi, kó bẹ̀rẹ̀ sí jásán, kó bẹ̀rẹ̀ sí jásán fún, kí ògo yìí kó sì máa jẹ́ tìrẹ, tó pé ìwọ nìkan lọ́lọ́run àtàlágbára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́, agbára rẹ nínú ayé mi kò tó, tó wọn dájú ọ̀tún ẹ̀tì wa lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú ayé mi kò tó ọkọ̀ ìdìbò tí ọdún mọ́. Bàbá, tó wọn dájú ayé mi ní ọ̀tún àti wa lọ. Àìní ọ̀tún tá túbọ̀ tó wọn dájú ojú wa lọ. Wàá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lórí tó dákàwé ju àti wọn ní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì. Bàbá, àìní gbogbo tí ń ṣe àwọn tí wọ́n pera wọn lágbára yẹn, tí wọ́n kì í ṣe lágbára, tó pé ìwọ nìkan lágbára. Gbogbo àwọn tí wọ́n kì í ṣe àwọn tí wọ́n pera wọn, wọ́n wà tí wọ́n ṣe lọ́jọ́ pé ìwọ nìkan lọ́lọ́run. Ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí jowú kọlù fún mi sẹ́, àìkú bẹ̀rẹ̀ sí jowú àìní tẹ̀pájà àti ẹsẹ̀ mi sẹ́. Olúwa Ọlọ́run àyà, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí jowú tí kò ní pàtàkì tí gbogbo ìbá àti tí wọ́n kò sì bàtà sínú ayé pàtàkì. Bàbá, àìní gbogbo àìkí bẹ̀rẹ̀ sí borí wọn nípa bàtà àṣẹ rẹ̀. Olúwa, àìkí gbogbo ìmọ̀ wọn, ète wọn àti kóra àjọpọ̀ wọn, àìkú bẹ̀rẹ̀ sí jowú kó bẹ̀rẹ̀ sí jásọ́ lórí ayé mi sẹ́. Mímọ́ mímọ́ ìjọba tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdo ayé mi. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdo ayé mi. Àmú nẹ́ẹ̀mí àtàgbàdo ayé mi. Àní gbogbo tí wọ́n sọ pé kò ní ṣe ṣe rẹ̀. Àní gbogbo tí wọ́n ní kò ní ṣe, kò ní tẹ̀mí lọ́wọ́, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ṣe, kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní rere nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, àní gbogbo wọn pátá, àìkú bẹ̀rẹ̀ sí gbèrè tìjú, àní lórí ọ̀rọ̀ ayé mi. Àní gbogbo kó bẹ̀rẹ̀ sí gbà ìtìjú lórí ayé mi sẹ́, ẹni yóò kó wù kó lè ṣe. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbàdo ayé mi láti mọ kojú gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní búburú rẹ̀. Àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbàdo ayé mi láti mọ borí wọn ní gbogbo ọ̀nà. Ìdẹ́gbẹ́ àní ìfẹ́ wọn náà àìlú ayé mi yóò bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ pọ̀ ní ògùn àti bí àṣẹ ṣe rere rẹ̀. Àní nínú ìbùkún rẹ̀ nígbà gbogbo. Ojú tí yóò sì mọ tì wọ́n, àní wọ́n sì mọ ṣubú nípa ìmọ̀ àti ìtara wọn pátá. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbàdo ayé mi, nẹ́ẹ̀mí àtàgbàdo ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayé rẹ tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Níwájú àwọn ẹni bí ẹni búburú ní àwọn ìkà ni. Gbogbo ilẹ̀kùn ògo ìgbéga mi kó ṣí fún mi pátápátá tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo ilẹ̀kùn ṣíre pátá kó ṣí fún mi pátápátá tí gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tìrẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún.
Tó wọn dá sọ ẹ̀yìn tí gbogbo tó fi jọ Ọlọ́run ni. Iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún ní àkọ́tún. Ọ̀yá pa mo mú ojú lẹ́yìn tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi ni. Àìní gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi jẹ́ ìmọ̀ ṣe bẹ̀rù ni. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn oore, ilẹ̀kùn àṣírí gbogbo. Ọ̀yá kó sí mi pátá láì kó sí mi kankan. Àì gbogbo ilẹ̀kùn oore, àìní gbéga, ilẹ̀kùn gbogbo, ilẹ̀kùn àṣírí, ọ̀yá kó sí mi pátá láì kó sí mi kankan. Ilẹ̀ gbogbo, ọ̀yá kó bẹ̀ sí mú àsùnkàn jáde kó fún nípa agbára tó fi jọ Ọlọ́run yẹn. Gbogbo àwọn tí wọ́n kì í sábà tí wọ́n pẹ̀lẹ́ lágbára níwájú Ọlọ́run alẹ́ ni. Àìgbọ́n tí wọ́n kì í sọ tí wọ́n pẹ̀lẹ́ Ọlọ́run ni. Àì tí wọ́n sọ wípé kí ni ẹ̀dí pa tirẹ̀, àìní kò ṣìràn fún látọ̀dọ̀ rẹ wá. Àìní pa tèmi kò ṣìràn fún látọ̀dọ̀ rẹ wá. Àìní pa tèmi ìwọ kò lè gbà mí sẹ́. Bàbá, àìkú bẹ̀ sí gbèrò ètùtù, àìkú bẹ̀ sí jẹ́ni ẹ̀gàn, àìkú bẹ̀ sí yẹ̀yẹ́, àìkú bẹ̀ sí wà àti pẹ́lẹ́ àti bàbá, àìtó nẹ́ẹ̀mí mi bàtà gbẹ́dá sọ yé mi. Àmọ́ mú nẹ́ẹ̀mí bàtà wà jùlọ ayé mi. Gbogbo àwọn tó bá wò ní jẹ́ kí n lọ. Àì láti owó láti ṣeré, láti lógo, láti tayọ, láti mọ ṣeré ni, láti mọ yìnyín, láti mọ gbòòrò, láti mọ nẹ́ẹ̀rí àtólógo jùlọ. Àì nínú láti wà tóbi rẹ sẹ́. Bàbá, àìkú bẹ̀ sí jẹ́ni ẹ̀gàn, àìkú bẹ̀ sí jẹ́ni ètùtù, àìkú bẹ̀ sí jẹ́ni àtẹ̀pá ilé ẹ̀tẹ̀sà wòye. Bàbá, tó nẹ́ẹ̀mí bàtà bàtà ayé mi. Àwọn mú nẹ́ẹ̀mí bàtà wà jùlọ ayé mi. Tó nẹ́ẹ̀mí bàtà bàtà ayé mi. Bàbá, mú nẹ́ẹ̀mí bàtà bàtà ayé mi. Kí ògo àyè ó sì mọ̀ jẹ́ pàtàkì bàbá tó fi jọ náà. Ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀sí ayé rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Nítorí pé lẹ́yìn rẹ kò sí alágbára kankan níbi kankan mọ́. Lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́. Kí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára lórí ayé mi àbí lórí ohunkóhun kan tí ó ṣe tèmi, aya àbí àwọn ọmọ àbí iṣẹ́ ìránṣẹ́ àbí sójà ọjọ́ mi, kí wọ́n di ohun ìkọlù àti ohun ìlọ̀lúlú, kí wọ́n di ohun ìjọ́ru térútérú fún mi. Tó nẹ́ẹ̀mí àtagbára dá sínú ayé mi, wàá mú nẹ́ẹ̀mí àtagbára jù ní ayé mi, nínú rẹ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun. Gbogbo àwọn tí kì í ṣe Ọlọ́run, tí wọ́n kì í ṣe alágbára ni, tó pé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí alágbára kan níbi kankan mọ́. Lórí ayé mi, lórí aya, lórí àwọn ọmọ, lórí gbogbo tí ṣe pátá, wọ́n bẹ̀rẹ̀ sí di ohun ìkọlù àti ohun ìlọ̀lúlú pápátá. Wọ́n bẹ̀rẹ̀ sí di ohun jíjórun térútérú láì kò síbi kankan. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ò ní jẹ́ kí n lọ láti lọ ṣeré, láti rógo, láti mọ yìn ọ́, láti mọ gbòòrò, láti mọ gbé nínú ìfẹ́ rẹ ni. Gbogbo wọn pátá kí wọ́n di ohun ìkọlù àti ohun ìlọ̀lúlú pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá. Ní ọ̀tún, ọ̀yà tó wọn dá sínú ayé mi àti wọn lọ. Àìní ọ̀tún tó ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé àti wọn lọ. Tí gbogbo tó fi jọ́ tí wọ́n bá ti àmọ́ mú wọn jò pẹ̀lú agbára tí kò dàkàwé, tí kò dẹ̀gbẹ́, tí kò dojú wọ̀lú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àìjú àti wọn lọ. Àìní àmọye ìlọ́po agbára tí ó dàkàwé, tí kò dàbí tó, tí ó dàbí jọ. Olúwa àmọ́ mú iná ẹ̀mí mímọ́ àti agbára ìjùlọ ayé mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà nínú rẹ pátápátá sọ mi di àpáta ìdìgbòlù. Àìní rẹ pátápátá sọ mi di iná àtàrà jòdòdò. Nínú rẹ pátápátá sọ mi di àpáta ìdìgbòlù. Àìní rẹ pátápátá sọ mi di iná àtàrà jòdòdò. Ọ̀yà gbogbo àwọn tí wọn kì í ṣe Ọlọ́run, tí wọ́n pe àwọn Ọlọ́run ni. Ètò pé wọ́n nìkan lọ́lọ́run. Gbogbo àwọn tí wọn kì í ṣe alágbára, tí wọ́n pe lágbára, ètò pé wọ́n nìkan lágbára ni. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ò ní jẹ́ kí n lọ, àì láti ṣe, láti rógo, láti mọ lékè, àì láti mọ ní èrè àìlógo sí wọn lọ, láti mọ yìn wọn, láti mọ sífẹ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ ni. Pátápátá láì kọ ẹyọ kan lẹ́yìn. Àìní orúkọ Jésù kò bẹ̀rẹ̀ sí di ohun ìkọlù, àìní ohun ìlọ̀lúlú, àìní ohun tí jọ̀rú tẹ́rù tẹ́rù fún mi. Èké tó bá kọlù àbí orúkọ ọ̀sẹ̀ mi, àkọ́bọ̀ fọ́ tuntun láì dá àtúnṣe kankan, bàbá tí mo wá wá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Pátápátá inú rẹ̀ sọ mi di àpáta dìgbòlù, èyí ní àtàjọ lọ́rọ̀ sọ mi di àpáta dìgbòlù, èyí ní àtàjọ ìyá náà ti yàbí nítòsí rẹ̀. Gbogbo ẹnikẹ́ni àti ọba yóò kó wù kó jẹ. Àyè tí wọ́n pẹ́ tí wọ́n kì í sálábà tí wọ́n pẹ̀lú lálágbára ni. Àyè tí wọ́n kì í ṣe tí wọ́n pẹ̀lú àwọn Ọlọ́run ni. Àyè tí wọ́n kì í ṣe àyè aláṣẹ tí wọ́n pẹ̀lú aláṣẹ lórí ayé mi, àyè lórí ayé lórí àwọn olórúkọ ṣe pátá. Olúwa tó pé wọ́n nìkan lọ́lọ́run tó pé wọ́n lágbára. Àyè tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí lọ́sọ̀rọ̀ tó wọ́n sọ pé wọ́n kò lè gbà mí ni. Bàbá nínú ẹ̀ sọ mi di àpáta dìgbòlù, ní àtàjọ nínú rẹ̀. Àyè orúkọ Jésù Kristi, ẹ̀yà kí wọ́n bẹ̀ sí di ohun kọlù fún pátá. Àyè pátá kí wọ́n di ohun lọ̀lú pátá. Àyè kí wọ́n bẹ̀ sí ohun kọlù àti lọ pátá. Wọ́n bẹ̀ sí jí tó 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 pátá. Àyè èké tó bá kọlù àbí okòwò kò sì bẹ̀ akọ́ bẹ̀ sí fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ pátá. Ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá. Bàbá òyìnbó àìgbọ́ kí wọ́n jẹ́ ohun tí kò sì mọ́ pátá láì kò síbi kankan. Ògo yìí kó sì mọ̀ jẹ́ àti àwọn àti náà kó jẹ́ ohun tí kò jẹ́ òkọlù àti ohun tó pátá nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ mú wọn jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi. Bàbá, nínú rẹ túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tí gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Nítorí pé lẹ́yìn rẹ kò sí ẹnìkan tí ń jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi. Ìwọ nìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Ó yá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, èyí tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni agbára bí ìjọba kan kì yóò ṣí láti máa jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí àtakò àbí ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ ṣe, láti mọ rógolo. Èyíkéyìí tó bá dán wò, àní a mọ parun nípa ìmọ̀ àti ète rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, a mọ ṣubú sínú kòtò gangan fún wa rẹ̀ gbẹ́. Ìgbésẹ̀ rẹ̀ Níbi yẹn, orí ara rẹ̀ ni a máa fi kọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí àtàgbà ẹgbẹ́ ayé mi ò tó ni mo ṣe ń ké ẹ, tí mo ṣe ń tẹnumọ́, tí mo ṣe ń bèrè sí ní ọ̀tún lójoojúmọ́. Tó ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi ṣe wàá mọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dábọ̀, tí kò dáfi jọ ní ọ̀tún ní ọ̀tún. Wàá túbọ̀ tó ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi ju ẹ̀sìn wá lọ́sẹ̀. Wàá túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó tóbi jẹ, tí kò dáfi, tí kò dáfi, tí kò dáfi jọ ní orúkọ ti Jésù Kristi. Àìní ju àtẹ̀wá lọ pátápátá nínú rẹ̀ sọ mi di iná àrà àtàjọ nínú rẹ̀ pátápátá, nínú rẹ̀ sọ mi di àjọ rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Àyè pátápátá ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Àyè ní gbogbo ọ̀nà àyè ju tẹ̀wé sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì pátá gbọ́dọ̀ ní orúkọ Jésù Kristi. Ìtòrí pé ìwọ nìkan ni ẹ̀rù ọba àwọn èyí tí ń gbẹ̀rù gbogbo mi, ìwọ nìkan ni jìnnìjìnnì ọba àwọn èyí tí ń gbé jìnnìjìnnì gbogbo mi. Olúwa, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, àìtí pẹ̀lú ní alágbára, àìtí pẹ̀lú ní Ọlọ́run rẹ̀, àìtí pẹ̀lú ní ayọ̀ náà ní àfọ̀gùnjáde ayé mi náà, àìtí tó bá ti wà ìjọba àkọ́bẹ̀ ti gbígbé pátá tí bàbá àtàṣe rẹ̀, àìní agbára ìjọba àti gbìmọ̀ kan, àìkọ́bọ̀ ṣe ṣe àjọba tí kò rí gbìmọ̀ kóra jọ kankan, àìkọ́bọ̀ ṣe ṣe ẹnikẹ́ni kọ́mọ̀ ṣe ṣe láti mọ̀ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí ẹ̀takò àbí ìdíwọ́ àbí ìdìnà fún mi mọ́, àì láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀lógún, láti mọ̀ gbélé, láti mọ̀ lálùyọ, láti mọ̀ ṣeré, láti mọ̀ gba ẹ̀rọ ọ̀yọ́ tó gbogbo, àì láti mọ̀ tí lóògùn bọ̀ àti ibi àṣẹ ìṣàjọ àti bó ṣe mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Èyíkéyìí tó bá dánwò láti ṣiṣẹ́, láti ṣe ìyẹn, ẹ̀yà kọ́mọ jẹ́ orí àní èkọ́mọ jẹ́ ní ègbé àti òun àtẹ́gbà àti ilé rẹ̀, àìkọ́mọ ṣòro dànù nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkọ́mọ ṣiṣẹ́ gbẹ̀jáde nípa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkọ́mọ ti gbẹ dànù gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ni, àìní orúkọ Jésù Kristi. Àìní ta ní ẹni náà àìtó lè mọ̀ pẹ̀lú alágbà àbáyọ lẹ́ni fi wá fún jáde ẹ̀mí, àìní orúkọ tó sọ pé àwọn ònígbà kí mi kí lọ ni Olúwa, àìsọ mi di ẹ̀rù ńlá àti jìnnà tó gbẹ̀rù gbogbo jì tó gbẹ̀rù gbogbo àti jìnnà gbogbo mi, ẹni yóò kó kó ya àkọ́bẹ̀ sí gbẹ dànù nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ rẹ̀, àkọ́bẹ̀ sọ́bẹ̀ dànù nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ àti ohun àti àti gbogbo agbára pátá, ògo ìkóṣì mọ̀tẹ́ pátá ní gbogbo ọjọ́ ayé mi níwọ̀n kí mi jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tó gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ọlọ́run, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá mọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní àkàwé, tí kò ní àfijọ́. Ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí rógo lò. Gbogbo alágbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo ẹni tó pera ẹ̀ ní Ọlọ́run, tó sọ pé ìwọ ò lè gbà mí, tó sọ pé ìrànlọ́wọ́ kò sì fún mi látọ̀dọ̀ rẹ wá ní, kí wọ́n dohun àtẹ̀pa. Yẹn ni pé kí ni? Gbogbo àwọn tó bá yẹ kó kú, gbogbo àwọn tó bá yẹ kó ya wèrè, kí wọ́n ya wèrè dànù. Ògo mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ire mi gbogbo kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí kó fún mi. Tí mọ́ ògo àwọn ará ìgbàanì. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ mi, àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbára jù lọ́mí tí gbogbo agbára tó fi jọ lọ́run. Gbogbo tí ṣe ògo mi kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí kó fún mi. Àní tí mọ́ tàwọn ará ìgbàanì, kó a mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura rẹ. Gbogbo agbára àti ìjọba àti ìgbìmọ̀ yòówù kó wù kó wù kó jẹ́. Tó bá yẹ kó lọ sí, kó lọ sí. Tó bá yẹ kó ṣègbè, kó ṣègbè. Tó bá yẹ kó ya wèrè, kó ya wèrè dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí àtàgbára ayé mi ò tó. Bàbá, tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Mo ní iná ẹ̀mí àtàgbára mi kò jò tó, ẹ wá tó mọ̀ mú iná ẹ̀mí àtàgbára jọ mi bó ṣe mú jọ lọ. Tí gbogbo tó fi jọ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jọ, láti mọ̀ mú iná ẹ̀mí àtàgbára jọ bó ṣe jọ lọ. Láti mọ̀ tó iná ẹ̀mí àtàgbára jọ bó ṣe jọ lọ. Láti mọ̀ mú òṣùpọ̀ agbára tó ga jùlọ. Ògo ayé mi pátá kó bẹ̀ tẹ̀ mí lọ pátá. Àìgbó tí tó kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àìgbó ìgbà kó dípò pátá kò síbi kankan. Àìtẹ́ mọ́tà àwọn ará ìgbàanì pátá ní orúkọ Jésù, kó dípò pátá kó sì bójú fún mi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí kan tó akọ ẹ̀ kó bẹ̀ sí dúró fún mi. Àìkó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àìkó bẹ̀ sí dúró fún mi. Táwa ní ẹni náà, àìtó lè mọ pẹ̀lẹ́ ní alágbára, àìtó lè mọ pẹ̀lẹ́ ní Ọlọ́run pé àní kò sí tọ́jọ́ rẹ̀. Ọ̀yá, àti òun àti ilé àtọ̀rẹ̀ bàbá ní orúkọ Jésù, àìkí wọ́n jẹ́ ohun ègbé, àìkí wọ́n jẹ́ òkú pátá, àìkí wọ́n parun orúkọ Jésù. Àì gbogbo ẹjọ́ bá lọ sí ni kọ́ lọ sí Olúwa, àìní títí èmi ni wípé kí ni ògo tí wọ́n dàbẹ̀ yà kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Òrèrè gbogbo àìkó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Èrè tẹ mọ́ ògo àwọn ará ìgbẹ́jọ́ kúrò tí mo jẹ́ kó yà kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Olúwa, nínú àyàfà kìí mọ́ ya gbogbo ẹnikẹ́ni tó bá ń lọ báyìí kọ́ lọ sí ya kó bẹ̀rẹ̀ sí lọ sí báyìí. Àì gbogbo ẹni tó bá yà kó jẹ́ kó bẹ̀rẹ̀ sí àti ẹni yòókù tó pẹ̀lẹ́ lágbára, àì gbogbo yòókù tó pẹ̀lẹ́ lọ́lọ́ tó pé ìwọ nìkan ló látara àì kó bẹ̀rẹ̀ sí lọ sí ògo ayé mi kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, ògo ayé mi kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àìníwò èmi kò ní gbà fún akóṣìbò dúró fún nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà tí bàbá tó fi jọ lọ́rùn. Bàbá ní mo sì tẹ̀ mọ́ ya tó náà má tàwa sọ ayé mi, àmọ́ mú náà má tàwa sọ ayé mi, tó náà má tàwa sọ ayé mi, àmọ́ mú náà má tàwa sọ ìgbà tó ga tó lè gbé tó náà wà mí yà ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní gbogbo padà, àní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní ògo mi lọ. Àìtẹ́ mọ́tà àwọn ará ìgbàlẹ̀ kó dígbà fún mẹ́ta àkókò tẹ̀mí lọ kó sì mọ̀ dúró fún nínú àtàfà tẹ̀mí wà tí àti ògo rẹ̀ àtàgbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ ní ti tèmi ni ìwọ Ọlọ́run alààyè wí. Ló jẹ́ ká kọ́ nínú ìwé onísáàmù wípé ìwọ tẹ́ tẹ́bìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ìwọ dòróró lé mi lórí, ago mi sì kún àkúnwọ́sílẹ̀ níṣojú àwọn ọ̀tá mi.
Nítòótọ́ ire àtayọ̀ mọ̀ tọ̀ mí lẹ́yìn ọjọ́ ayé mi gbogbo, nítorí pé èmi kì yóò ṣaláìní. Nípa agbára rẹ ni. Nítorí túmọ̀ sí pé ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nílẹ̀ tèmi láti mọ̀ kó ìtókù fọ́pọ̀pọ̀ ògo, ọlá àti ìwà títóbi àtagbára rẹ, ìjọba àtagbára àti ìgbìmọ̀ wo àní tanẹni náà tó bá sọ pé irọ́ ni gbogbo ẹ̀, ọ̀kan kò ní wá sí ìmúṣẹ nínú ayé mi. Olúwa fi wọ́n ṣòfò dànù. Ìtorí pé ìwọ lọ́lọ́run, ìtorí pé ìwọ lágbára, ya tún nẹ́ẹ̀mí mi àtàgbára sáyé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbára sórí mi, ó yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ìtí kò lè gbé, tí kò lè, tí kò dákọ̀, tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, fàdákà tó rí gbogbo. Ìjẹ́ pé kíni àyè kò ní sí láti gbà. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáyé, wọ́n máa jàǹfààní rẹ̀. Ìta ayé wọn sì máa gba ìyípadà rere, ògo yóò sì máa jẹ́ tẹ̀ pátápátá. Gbogbo ìjọba àti ìgbìmọ̀ àti àwọn tí wọ́n sára tí wọ́n pera wọn, tí wọ́n sọ Ọlọ́run, tí wọ́n kì í sọ, tí wọ́n pera wọn Ọlọ́run ni, tí wọ́n lè máa mọ̀ pera wọn ní ìdíwọ́ àbí ìdàpọ̀ pé kì yóò rí bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù nípa àjùlọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún. Olúwa tún wọn dá sún ayé mi ṣẹ́jú àti wá lọ. Mo ní kò tó ní mo ṣe ń béèrè. Bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ, ó yá tún wọn dá sún ayé mi àti wá lọ ní orúkọ Jésù Kristi. Wàá mọ mú wọn jọ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní òkà, tí kò ní àfihàn, tí kò ní àfihàn ní orúkọ Jésù Kristi náà sáré ṣe. Bàbá, tí gbogbo tó fi jọ lọ, àmọ́ mú iná ẹ̀mí àtàgbà ìjọba tí gbogbo àti tó fi jọ lọ àti wá lọ. Àìní àmọye ìlọ́po tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò sí mọ̀, tí kò sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ ìbọn ṣe bẹ̀rù ni, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító, àìṣẹ́kù, àìní àkókò dà sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ kò sí ẹ̀dùgbà, ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, oore gbogbo, ìgbéga tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ni. Bàbá, ọbẹ̀ mímọ́ tí kì í bàjẹ́ ní orúkọ Jésù, àkọ́bẹ̀ tí kò fún nípa agbára ṣe ní àìnító, àìṣẹ́kù, àìní àkókò dà sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ kò sí ìbàjẹ́ pé kí ni àmọye gbà lónà àmọye gbà àwọn ènìyàn àìwọ́ mọ̀ ìjàfà nínú rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àìlè mi ó ti mọ kó wọn sílẹ̀ tó lójúmọ́. Èyí jẹ́ mọ́ pọ̀lọpọ̀ ojoojúmọ́ ajá ìkòsí àìjẹ́ mi ó sì mọ jàǹfààní pẹ̀lú orúkọ Jésù Kristi láì múra kan dání. Èyí tí ògo yóò sì mọ jẹ́sẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn pàdé gbé ìrànwọ́ mọ̀ jàǹfààní ẹ̀. Ìjẹ́ pé ògo tẹ́nikẹ́ni orí òní mi, oore tẹ́nikẹ́ni òṣèlú rẹ̀, àṣírí tẹ́nikẹ́ni òṣèlú rẹ̀, àyè ó bẹ̀ ṣe fún mi bàtà ìyá tó dé bàtà bàtà ayé mi. Àmúnà bàtà àkébèkébè sí kórè lọ́pọ̀lọpọ̀, àkébè sí kórè lọ́pọ̀ ládùúgbò àti ìṣẹ́kọ̀ọ́ tó bẹ̀ yẹ ìkòsí ọ̀yà. Kí gbogbo àwọn tí wọ́n lè mọ̀ pé àwọn ní alágbára ni, tí wọ́n kì í ṣe alágbára tó pọ̀ wọ́n lágbára, gbogbo àwọn tí wọ́n lè mọ̀ pé àwọn ní Ọlọ́run tí wọ́n kì í ṣe tó pọ̀ wọ́n lọ́run, àti tí wọ́n lè mọ̀ dìde ìtakò àbí ìyọlẹ́nu kan, àkóbẹ̀ sí ní irun nípa ìmú àti tẹ́ra wọn, àkóbẹ̀ sí ìgbéra nípa ìmú àti tẹ́ra, àkóbẹ̀ sí yóò kú dá pátá, àti tí yàwó kọ́bẹ̀ sí yàwó ìdá pátá ní orúkọ Jésù Kristi. Bàbá tó ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àwọn mú ní ẹ̀mí àtàbàṣọ ayé mi nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí àti àti gbogbo agbára tó fi jọ lọ́run, ìkórè ayọ̀ àti ìṣọ́kà ní àkóbẹ̀ tó bẹ̀ jẹ́ kòtà àkóbẹ̀ sí kó fún mi, ètò fún ọ̀pọ̀ wúrà fàdákà ògo aláti fi gba àkóbẹ̀ sí kó fún mi nínú ayọ̀ tàbá tẹ̀mí àti àtẹ̀gbára rẹ̀ kóbẹ̀ sí kó fún mi, àkébẹ̀ sí mọ̀ ìjà fún pátápátá nípa agbára àṣẹ rẹ̀, ògo tẹ̀lé kò lórí àní orí tẹ̀lé kò ṣe àṣẹ tẹ̀lé kò ṣe gbá tẹ̀lé kò lórí àkóbẹ̀ jẹ́ tèmi nípa agbára àṣẹ títẹ̀ ìgbésẹ̀ mọ̀ gbórúkọ àwọn fún ọgbọ́n ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Lẹ́yìn rẹ̀ ta lọ́lọ́run? Kò sí. Lẹ́yìn rẹ̀ ta lálágbára? Kò sí. Lẹ́yìn rẹ̀ ta láláṣepé? Kò sí. Ọlọ́run, ìwọ lẹni tó dá ọ̀run àti ayé. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Ìdí ni mo ṣe ń ké ní orúkọ Jésù Kristi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí tí kò fi sí Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀, tí kò fi sí alágbára kankan lẹ́yìn rẹ̀ mọ́, èyí tí kò fi sí ẹni méjì tí ó lè tá lè tọ́ka sí pé ó dá ọ̀run àti ayé ni. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, agbára rẹ̀ dà, àṣẹ rẹ̀ dà, ire rẹ̀ dà, májẹ̀mú rẹ̀ dà, ọ̀rọ̀ rẹ̀ tó gbéga ju orúkọ rẹ̀ dà, ẹ̀jẹ̀ Jésù Kristi dà? Àwọn ni mò ń béèrè fún ní àpapọ̀. Ó yá fi dì mí ní àmúre agbára rẹ̀ ní ọ̀tun. Tí gbogbo tó fi ń jẹ́ èmi àní èmi má ṣe bẹ̀rù, yá fi dì mí ní àmúre agbára rẹ̀ ní ọ̀tun. Ní gbogbo ọ̀nà fi dì mí ní àmúre agbára ní ọ̀tun. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ká ẹ̀yà mẹ́rin kankan. Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n mọ jẹ́ akíyọlẹ́nu, akínira, akídènà, akítakò, akígbégbé, akírobiṣẹ́, àbí sí ohunkóhun tí ń ṣe tiẹ̀ pẹ̀lú. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ aláṣeyọrí ayọ̀, olùgbéga, àní alálùyọ, oríire pátá gbogbo, ire pátá kó bá sì mú ṣẹ ní gbogbo ọ̀nà, àní kí n mọ jẹ́ lẹ́rìí ayọ̀ tó lógo jọ, ẹni tí gbogbo yóò mọ kí kó orí lọ́tún àṣìmí àṣẹ ní gbogbo wákàtí yẹn pé tí ẹ pé nígbà gbogbo, ní gbogbo ìṣẹ́jú ní mọ ní àṣẹ tó ga tó lógo jùlọ. Olúwa, ọ̀sọ́ dìbí dààmú agbára rẹ tí gbogbo wa tó fi jọ lọ́rùn rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ẹlẹ́dàá ọ̀run àti ayé, ìwọ tẹ́ pé kò sí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ, ìwọ tẹ́ tí kò sí lágbára kankan lẹ́yìn rẹ mọ́. Olúwa, ti gbogbo wa tó fi jọ́nà tí ò fi sí lágbára kan tí ò fi sọ́lọ́ mọ́ lẹ́yìn rẹ, gbogbo wa tó fi jọ́ lágbára tí ò fi sí lágbára kan lẹ́yìn rẹ, gbogbo wa tó fi jọ́nà, ẹlẹ́dàá ọ̀run àti ayé tí kò sí ẹlòmíràn tó tún lè sọ pé òun tó lè dá òun kankan mọ́ lẹ́yìn rẹ ni. Olúwa, ẹni agbára rẹ ni mo béèrè fún, ìdẹ́mímọ́ rẹ mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún, èrè rẹ ni mo béèrè fún, májẹ̀mú rẹ ni mo béèrè fún, àní ọ̀rọ̀ rẹ tó gbé àjọkọ rẹ ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Lápapọ̀, Olúwa, rántí májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti ọ̀yà fi dì mí ní àmúra agbára ọ̀tún pátá àti lọ. Àìrántí ìlérí àti májẹ̀mú rẹ pẹ̀lú Abraham, Isaac àti Jacob, ọ̀yà fi dì mí ní àmúra agbára ọ̀tún pátá àti lọ. Àìrántí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo lórúkọ, yà fi dì mí ní àmúra agbára ọ̀tún àti lọ lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ní gbogbo ọjọ́ ayé mi, ọ̀yà kí n bá jẹ́ òun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni, gbogbo àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn kàyẹn Sátánì kẹ́kẹ́ àti yòbó kan wá gbogbo pátá gbogbo kìbí lọ́nà jàbí nítòsí ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọjọ́ àmì kí n máa jẹ́ àkìyọlọ́nà, àkìnira, àkìgbógun tí àkìdínà, àtakò, àkìrọ̀bíṣẹ́, àkìgbígbé ìwéṣẹ́ bí nípa rẹ̀ àbí nípa owó kan tí ń ṣe tiẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ aláṣẹ̀rẹ̀ ayò oore nípa gbogbo ẹni ìgbéga nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́, àní ìtẹ̀síwájú orúkọ tó mọ̀ jẹ́ tẹ̀mọ̀ jẹ́ tẹ̀mọ̀ mi lọ, àní kí ó jẹ́ bẹ̀rẹ̀ ayò mi kó tó àmọ́ lógo bó ti lógo nígbà gbogbo, ìtí ògo Jésù mọ̀ jẹ́ ìbò ṣe nígbà gbogbo, ọwọ́ agbára ògo ẹwà tí mo lè kó tó mọ̀ fà àdúrà ìbò ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, dìmí ní àmúlẹ̀ agbára pátá ju ọtí bó sí lórí lọ. Ẹ̀yà dìmí ní àmúlẹ̀ pátá ju bó ṣe fojú sọ̀nà lọ. Ẹ̀yà dìmí ní àmúlẹ̀ pátá ju bó ṣe gbàgbọ́ lọ. Ẹ̀yà dìmí ní àmúlẹ̀ pátá ju gbogbo ìgbẹ́kẹ̀lé ọmọ níwájú nínú rẹ̀ ṣe. Bàbá, dìmí ní àmúlẹ̀ agbára tó lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ẹ̀kẹ́ bọ́jà aṣọ ayọ̀ àkímọ̀ pẹ̀lú ògùn àti àìkí ìjẹ́ nígbà tí yọlọ́ tàkì ní àtàkì gbogbo tó lórúkọ Jésù rẹ̀ ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, èrè rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sì fún mi látọ̀dọ̀ rẹ, gbogbo àwọn tí wọ́n sọ pé ìwọ kò lè gbà mí ni, Olúwa, kí wọ́n jẹ́ ní ẹ̀sín ẹni ẹ̀gàn, kí wọ́n jẹ́ ní ẹni tí kò ní ṣí mọ́ láyé nípa ìdájọ́ rẹ. Yẹn ni pé kí ni kí ìwọ Ọlọ́run kó lọ gbẹ̀san lára wọn, kí gbogbo tí ń ṣe eré ayé mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìtẹ̀síwájú rere kó dé bá ayé mi, àṣẹ ìránṣẹ́ àṣẹ àmì gbòòṣì sí mi, ìgbà ọ̀tun rere tó ju tàtí wá lọ kó tó wá dé bá mi ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run tí kò sọ́nà kankan mọ́ lẹ́yìn rẹ ni, ìwọ alágbára tí kò sọ́nà agbára kan lẹ́yìn rẹ mọ́ ni, èyí tó ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni àyíntàlẹ́ náà tó pẹ̀lú agbára tàlẹ́ náà tó pẹ̀lú náà, wò ó fi àjùlọ rẹ hàn wípé ìwọ Ọlọ́run, ìwọ lágbára ni. Ní orúkọ yà, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí fún látọ̀dọ̀ rẹ wà ní, gbogbo àwọn tí wọ́n sọ pé àìríṣẹ́ ìwọ kò lè gbà mí ni, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ò jẹ́ kí n lọ láti rọra ṣe láti rógo lórí láti mọ èèyàn láti mọ ìgboro láti mọ kó nínú ìfẹ́ ni pátápátá, àìkú bẹ̀ sí gbẹ̀rẹ̀ ìtìjú, àìkú bẹ̀ sí dohun àtẹ̀pá, àìkú bẹ̀ sí dohun tí kò ṣe, àìkú bẹ̀ sí rí ìbínú àti ìdájọ́ rẹ̀ ṣe, àìkú bẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara wọn ṣe ní gbogbo ọ̀nà. Àní ìgbà ọ̀tún tó lógo kó dé báyé wọn pátá nínú ògo tó wáyé kébì kí ibẹ̀ sí ní fọ́, nínú ògo tó wáyé kí ibẹ̀ sí ní gbòòrò, àní orere gbogbo táyé mi náà kọ́ bẹ̀ tẹ̀mí lọ́kọ́ pátá, ìgbéga àtòkò àkọ́bẹ̀ jẹ́ tèmi sẹ́, àtìlẹ́ àtòkò àkọ́bẹ̀ jẹ́ tèmi sẹ́, àṣírí àtòkò àkọ́bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ọ̀yà kí ibẹ̀ sí tún ògo bọ́ọ̀nù ògo, àní gbogbo kí ibẹ̀ sí tún abọ́nà àní gbogbo kí ibẹ̀ sí tún gbẹ̀rẹ̀ abọ́nà, àní ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi pátápátá. Gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànwọ́ kò sí látọ̀dọ̀ rẹ wà ní, gbogbo àwọn tí wọ́n sọ pé ìgbàlà wọn kò gbòòrò sí látọ̀dọ̀ rẹ ni, wípé wọn kò lè gbà mí ni, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ò jẹ́ kí n lọ láti lógo rẹ̀, yàtọ̀ àkúnwò dùn àgbègbè, àkúnwò dùn tí kò ṣe, àkúnwò dùn ẹ̀ṣin nípa agbára àti tóbi rẹ̀. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, dandan kọ́ ni kó gbà fúnra rẹ̀. So mọ́ wulẹ̀ yín mú àbí sọ pé kíni, ṣùgbọ́n mọ̀ gbà fèmí dípò kọ́ mọ̀ kùn. Nítorí pé ọmọ pé mọ̀mọ́ sọ, ìwọ ti yó, èmi ò tí yó. Ìwọ ní àwọn ènìyàn tí wọ́n gbárùkù tì ọ́, wo, èmi ò ní ẹnìkankan tó jẹ́ agbárùkù tèmi. Ọlọ́run nìkan ni agbárùkù tèmi. Iná ló fà jẹ́ pé kíni, èmi ò lè ṣe kí mọ̀mọ́ kí pé Ọlọ́run láì sinmi àti ní àṣà rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ ni mi béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn oore kó túbọ̀ ṣí fún pápátá bó ṣe ṣí lọ. Ilẹ̀ kó túbọ̀ mọ mú àsùnkàn àjáde fún ju bó ṣe mú ọ lọ. Kí gbogbo àwọn tí wọ́n sọ pé ìwọ kò lè gbà mí ni, gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ rẹ wá ni, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní jẹ́ kí n rógò kí n ṣe rere ni, Olúwa, kí wọ́n jẹni tá wà tá kò ní rí wọn mọ́, kí wọ́n di ogbó bí ẹ̀wù, kí kòkòrò kó sì jẹ wọn run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ire rẹ ni mo béèrè fún bàbá. Bàbá, súre sínú ayé mi. Ọlọ́run ayé rẹ alágbára jù, ológo jùlọ, Ọlọ́run ayé, ìwọ bá tí kì í wọ̀rọ̀ tí kì í fi rẹ̀ fún gbígbẹ́ ni. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì yẹn, ẹlẹ́dọ̀ọ̀rọ̀ àti gbogbo tí ń bẹ nínú rẹ ni. Èyí tẹ́nikẹ́ni ló bọ́ pín nínú ògo rẹ, tẹ́nikẹ́ni ló fi pín nínú tí ìyìn rẹ, tí èrò sàkó ló bọ́ pín nínú ìyìn rẹ ni. Ní orúkọ Jésù Kristi, gbogbo tí ìṣẹ̀lẹ̀ kò go ìgbéga, àṣírí, àṣírí gbogbo àkótúbọ̀ sí bó ṣe ṣí fún mi lọ, ìgbéga àkótúbọ̀ jẹ́ bó ṣe tèmi lọ, àṣẹ kótúbọ̀ jẹ́ bó ṣe tèmi lọ, àní ilẹ̀ kótúbọ̀ mú àsìkò àjáde fún bó ṣe mi lọ, àìkíbò tó àbọ̀ gbọ́ òrèrè ṣe bó ṣe gbé sọ, àìdá ti gbogbo wa, àìkíbò tó bọ̀ gba èrè ayọ̀, ìgbéga, ìbùkún, àìṣílógún ọ̀tún ju àti wa lọ, kí gbogbo àwọn ẹnikẹ́ni yòókù òkú ìjọba yòókù yẹ lórí àti nítòsí rẹ̀ tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí fún látọ̀dọ̀ rẹ̀, tí wọ́n sọ pé ìwọ kò lè gbà mí ni, àìkú pátá yìí, àì tí wọ́n sọ pé àní àwọn òní gbà, àwọn òní gbà, àwọn òní jẹ́ kí lọ kí lọ kí n ṣe rere bàbá, kí wọ́n gba ìbínú, kí wọ́n rí ìbínú gbóná rẹ̀, àìkí wọ́n sì parun nípa ìmọ̀ àti tẹ́ra wọn, àìkí wọ́n rí ìdájọ́ rẹ̀ gbé rẹ̀, àìkí wọ́n parun nípa ìmọ̀ àti tẹ́ra wọn sẹ́, àìkí wọ́n dohun tí ò ní ṣe, kí wọ́n dọgbó bí ẹ̀wò, àìkí wọ́n kò sì jẹun pátá. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣẹlẹ̀ kògo ìgbéga àṣírí bóyá kó sí pátá àti wà lọ, kí bẹ̀rẹ̀ sí gba ẹ̀rí ayọ̀, kí bẹ̀rẹ̀ sí gba ìgbéga ayọ̀ ní gbogbo ọ̀nà, ilẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò àjáde fún ní gbogbo ọ̀nà, láti gbogbo wa àìkéré gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tọ́ bí àìkí bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ láti gbogbo wa, ògo yìí kó sì mọ̀ jẹ́ pàpàtà àìyẹ́ yòókù kò yá àìkí wọ́n pera ní àníyàn tí wọ́n pera ní alágbára ni wípé ìrànlọ́wọ́ àwọn kò lè gbà mí nẹ̀, tí wọ́n pera ní alágbára ní pé ìrànlọ́wọ́ kò sì fún látọ̀dọ̀ wa ni, tí wọ́n pera ní alágbára nípa àwọn ìjẹ́ kí lóògùn ìṣẹ̀lẹ̀ àkúrò wọ́n bẹ̀rẹ̀ sí ní ròdà nípa ìmọ̀ àti ìrọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí jogbó bí ẹ̀wù, àìkú kò sì mọ̀ jẹ́ wọn, ògo yìí kò sì mọ̀ jẹ́ pàpàtà. Súre sọ ibi sọ̀rọ̀ dágbára sí ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi ń jẹ́ alágbára ni, nítorí pé lẹ́yìn rẹ kò sí alágbára, kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́. Ó yá, àyè kó bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ rógo, láti mọ jà, láti mọ ṣe rere ju ìwòye mi, ìfojúsùn àti èròǹgbà mi lọ, kọjá ọjọ́ orí mi àti ìmọ̀ mi lọ. Ọlọ́run, gbogbo rere tọkàn mi, gbogbo tọkàn mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kọjá ìṣirò mi àti ìfojú àti ìrètí mi lọ. Dandan kọ́ ni kó gbà fúnra ara rẹ o, wọ́n dandan ni kó gbà fèmí tó bá ti wúlò fún ọ. Kí gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sì fún mi látọ̀dọ̀ rẹ, gbogbo àwọn tí wọ́n sọ pé ìwọ kò lè gbà mí lọ́wọ́ wọn ni, gbogbo àwọn tí wọ́n sọ pé kí ni àwọn ò ní jẹ́ kí n lọ kí rógo lónìí, àyè láti mọ yìn ọ́, láti mọ gbòòrò, láti mọ fi tóbi rẹ kan, láti mọ káwọn ẹ̀kún mọ rí ògo àtẹ̀wá nínú ayé mi ni, kí gbogbo wọn pátá kí wọ́n di ohun tí ó dogbó bí ẹ̀wù tí kòkòrò sì jẹrun, kí gbogbo wọn kí wọ́n di ohun tí a gbégbìn bí èso, kí èyí tó yẹ kó ya wèrè kó ya wèrè dànù pátápátá láì kò síbi kankan, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ire àti òkè wá ni mo béèrè fún, bàbá, súre sínú ayé mi. Àṣẹ agbára láti wá ni mo béèrè fún, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, kò sọ Ọlọ́run kankan níbi kankan mọ́. Asán àti òfo ní gbogbo àti wọn pẹ̀lú ní Ọlọ́run, nítorí pé ìwọ nìkan lálágbára, kò sí alágbára kan níbi kankan mọ́. Àfọ òtún bá ń tẹ̀ ní gbogbo àti wọn pẹ̀lú alágbára ni níwájú rẹ ni. Ìdí mo ṣe ké bàbá mo ń tẹ̀ ní orúkọ Jésù, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo, àyè kó tó àbọ̀ gbà mí ju bó ṣe gbà mí lọ láti mọ ṣe rere, àyè kó gbà mí láti mọ róògùn lò, àyè kó gbà mí láti mọ tayọ, àyè kó gbà mí láti mọ gbilẹ̀, àyè láti ní ògo rere ní oore pátá gbogbo, àyè kó gbà mí láti mọ ní ohun gbogbo pátá tó mọ fẹ́, àyè oore rere gbogbo táyé mi náà kọ́ bẹ̀rẹ̀ tiẹ̀ mi lọ láì múni àkàndá ni, ìgbé wọn kọ́ bẹ̀rẹ̀ tiẹ̀ ní gbogbo láì múni àkàndá ni, àṣẹ kọ́ bẹ̀rẹ̀ tiẹ̀ ní gbogbo láì múni àkàndá ni. Ọlọ́run ayérayé, láti òkè láti òkè bàbá, kí mo sì bẹ̀rẹ̀ sí tẹ́lábùkù fún lọ́pọ̀lọpọ̀, àyè orúkọ jẹ́ kí bẹ̀rẹ̀ sí gbòòrò sí lọ́pọ̀lọpọ̀ nípa agbára àṣẹ rẹ̀, kí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí látọ̀dọ̀ rẹ̀ wà ní, kí gbogbo àwọn tí wọ́n pera ní alágbára tí wọ́n sọ pé àní ìwọ kò lè gbà mí nà, àìpọ̀ tí wọ́n pera ní alágbára tí wọ́n ní àwọn òrìjẹ́ kí rógo àwọn kì í ṣe rere rẹ̀, ìtọ́pọ̀ wọn kì í ṣe agbára wọn kì í ṣe ìwọ nìkan lálágbára tí wọ́n yà kúrò kó ṣe kí wọ́n bẹ̀ sí ní dogbó bí ẹ̀wù kíkòrò kó sì jẹ́ wọ́ọ̀rọ̀, àìkú bẹ̀ sí tó ní àgbègbè àdìbí ṣuṣẹ́, àìkú bẹ̀ sí jẹ́ àìní èyí tí wèrè kó bẹ̀ sí ní yà wèrè dànù sẹ́ pátápátá alákòóso ibi kankan sẹ́. Olóòrùn ayé rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́ yà fi àjùlọ àti tóbi agbára rẹ kan sẹ́, súre sún ayé mi, sọ agbára sún ayé mi, súre sún ayé mi, sọ agbára sún ayé mi ní gbogbo ọ̀nà lórí àìgbé pátápátá. Ọ̀yà káyìí kó bẹ̀ sí gbà láti mọ̀ ṣeré, káyìí bẹ̀ sí gbilẹ̀ nínú tí tayọ àìrírógolo àìkọjá òye àti ìmọ̀ mi àti ìfojúsùn mi lọ. Orí àkébẹ̀ sí ní pọ̀ ní ògo, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún, kí wọ́n sì ń gbé ní gbéga, àkébẹ̀ sí pọ̀ ní àṣọ ayọ̀, àkébẹ̀ sí ní ògo bọ́dọ̀ ògo nígbà bọ́dọ̀ gbàdúrà ṣe bọ́ ṣe ní ìbùkún bọ́dọ̀ ìbùkún ògo ìyẹn kó sì mọ̀ jẹ́ pàpàtà ẹ̀rí ayé mi kó tó wá lógo tó ka tó dẹ̀gbẹ́ tó lógo tó dákàwé jọ tó dákàwé jọ lọ ní orúkọ Jésù Kristi, ògo kó sì mọ̀ jẹ́ ìbò jẹjọ òṣì bàbá ìmọ̀ tó pé òṣì èyí rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹni tó dá ọ̀run àwọn àtayé, alágbára kan tí kò sí alágbára mẹ́lẹ́yìn rẹ̀ ni, Ọlọ́run kan tí kò sí Ọlọ́run mẹ́lẹ́yìn rẹ̀ ni, ẹni tó ní àṣẹ àtagbára lórí ohun gbogbo ni, onímájẹ̀mú ayọ̀, ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, Tó ṣèlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti bá Jacob, tí ó sì yí padà títí dòní lónìí. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ire àti àṣẹ agbára rẹ̀ yóò fìdí múlẹ̀ nínú ayé mi. Gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí lékè, mo bẹ̀rẹ̀ sí ní àṣírí àtọ́ga tuntun, mo bẹ̀rẹ̀ sí bí àwọn oríire gbogbo rẹ̀ pátá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ògo tí kò nẹ́gbẹ́, tí kò ní ìwọ̀, tí kò ní àkàwé, tí kò ní àfijọ. Ẹnikẹ́ni ò tó sí láti jẹ́ ìyọnu àbí ní àbí àtakò àbí ìjọ fún gbogbo ẹnikẹ́ni tó bá dán wò ṣe, á bẹ̀rẹ̀ sí dẹni ègbé, ẹni tí kò sí, ẹni tí ó kú dànù, ẹni tí ó ya wèrè dànù ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, alágbára kan ṣoṣo tí kò sí alágbára kan mẹ́rin, Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ayé tí kò sí ẹni méjì mọ́ lẹ́yìn rẹ̀ ni, ẹni tó ní agbára gbogbo, tó ṣẹ̀dá gbogbo, Ọlọ́run àti tó ṣèlérí àti májẹ̀mú rẹ̀ ni pẹ̀lú Abraham, Isaac àti Jacob, tí ìlérí àti májẹ̀mú tó sì wà tí kò sì gbà kan yí padà ni, Ọlọ́run tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní òun ni Ọlọ́run tí kò sí alágbára kan lẹ́yìn rẹ̀, òun ni Ọlọ́run tí kò sí Ọlọ́run lẹ́yìn rẹ̀ ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, èrè àti agbára ṣẹlẹ̀ ó fìdí múlẹ̀ nínú ayé mi, nínú iṣẹ́ ìṣòṣò ìjọ mi, nínú gbogbo ṣe pátá yóò yàtà ọmọ mi pátá gbogbo, nínú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó ní ìtumọ̀ tó nàkàwé tó nàfìjọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí lékè, àní mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀, èrè pátá ó bẹ̀rẹ̀ sí máa sì mú ṣe yẹn, orí pátá ó bẹ̀rẹ̀ sí dibi fún mi, ìgbé ọbẹ̀ ìṣe tèmi. Àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ orí tó pọ̀ sí tó ga tó tún lékè sí nígbà gbogbo ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, nínú ògo tí kò dẹ̀gbẹ́ tó lójúmọ́. Èmi ò sí dẹ́dú, èmi ò sí dẹ́dú, èmi ò sí délẹ̀, èmi ò sí délẹ̀ mọ́, èmi ò sí délẹ̀ lọ́nà mọ́, bẹ́ẹ̀ ni èmi ò sí mú wálẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó dákàwé tó nàfìjọ, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò rere sí, àyè bẹ̀rẹ̀ sí gbà mí níbi gbogbo, àyè bẹ̀rẹ̀ sí gbà mí ní gbogbo ọ̀nà, àyè nínú gbogbo pátá tí wọ́n máa ṣe láti mọ̀ pọ̀ ní ògo, láti mọ̀ pọ̀ ní ìbùkún, láti mọ̀ pọ̀ ní àṣeyọrí oore pátápátá, láti mọ̀ pọ̀ ní ìmísí àtagbára àti àṣẹ Ọlọ́run alààyè, láti mọ̀ ojú àti àánú Ọlọ́run ìgbà nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni tó ń pè ní alágbára tó gbọ́ Ọlọ́run kan lágbára tí kò sí alágbára kan lẹ́yìn rẹ̀, ẹgbẹ́ tó pè ní Ọlọ́run tí kò sí ẹgbẹ́ tó pè àkìgbọ́ kìgbàdì apá òun ìjẹ́ kò ní Ọlọ́run pápátá gbogbo pátá àìtọ́ àtúntìjẹ lórí àti àdìmọ́ bẹ̀ sí díje ní ìgbé wọ́n bẹ̀ jẹ́ ní àgbègbè ibi so àyè tí wèrè bẹ́ẹ̀ ti ya wèrè dànù yóò orúkọ ti Jésù Kristi. Nítorí pé kí ni Ọlọ́run ti súré sọ agbára sọ ayé mi, ìdíwọ́ àbí àdàgbà àti ìdíwọ́ pẹ́ kò sí fún mi ẹnikẹ́ni tún ní pàtàkì àṣìṣe yìí jẹ́ ìrọ̀rùn àti ní afọ́nmi kan bẹ́ẹ̀ ni orúkọ gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè títí láì lèmi ó sì mọ̀ sí mọ̀ gbórúkọ Ọlọ́run ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni kì í ṣàbà. Ìtorí pé Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ sí kíni o, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ibikíbi táwọn tó bẹ̀rẹ̀ sí lábẹ́ òkú láti mọ gbà wá fún mi. Ìtorí pé ti Ọlọ́run ni ògo àti ìyìn àtagbára gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé kíni Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ mi fún mi ni, láti mọ mọ pọ̀ ní ògo ni, láti mọ mọ pọ̀ ní ìgbéga ṣe ni pátápátá gbogbo ni. Mo ní kò sí alágbára kankan níbi kankan lẹ́yìn Ọlọ́run, kò sí aláṣẹ kan níbi kankan lẹ́yìn Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò sí àní Ọlọ́run kankan mọ́ níbi kankan bí kò sí Ọlọ́run. Ẹ̀yin tó dọ̀run àtayé, àìní òun láti lọ́ọ́ gbé yín kalẹ̀, àní fún ògo àṣírí ògo rẹ̀, àní nítorí tèmi láti mọ mú ire pọ̀ tèmi lọ́gbà gbogbo, láti mọ gbogbo tọkọ mi fẹ́ kọ́ mọ tèmi lọ́gbà gbogbo, láti mọ ní gbogbo tí mo níjà àìjá èmi lórí pátá nígbà gbogbo. Ọ̀yá, mo pa láṣẹ fún yẹn gbogbo ẹ̀yà gbòòrò sọ yẹn la gbogbo bí kíbi tí gbogbo káyà èmi kí táwọn ẹ̀tọ́ àti pé mi àti ètò mi ẹ̀bẹ̀ gbà ẹ̀bẹ̀ kó wọn já fún mi, ẹ̀bẹ̀ gbà wọn já fún mi sẹ́, ẹ̀bẹ̀ gbà wọn já fún mi nínú ògo tó àìkẹ́ ìbí tó ẹ̀yà mi kó tó àpọ̀jù àti wọn lọ, ògo kó tó máa jẹ́ sọ́dọ̀ ìgbà ìbò lọ nígbà gbogbo èmi tó mọ gbèrè kí tó mọ gbòòrò kí tó mọ ta sínú ògo bó ti lọ ọ̀rẹ́ ẹ̀yà mi kó tó àpọ̀jù àti wọn lọ, kí gbogbo àwọn tí wọ́n pera ní alágbára, tí wọ́n pera náà, tí wọ́n sẹ́lágbára ni wọ́n tí wọ́n pè ní àtàkàtà lọ, kí wọ́n sì di wọn ẹ̀tẹ̀pá àtẹ̀gbẹ́ àti òwò kọlu òwò lọ́lú àti wọn jíjọ́ tó fún mi pátá nípa àbàtẹ̀ tó lọ ní orúkọ Jésù. Ògo ni kó sì máa jẹ́ pátá nípa àtẹ̀ tó lọ, ògo yóò sì máa jẹ́ tó nígbà gbogbo. Ní àdé ẹbẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi, gbogbo ẹ̀yà gẹ̀rẹ́ sọ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ fún mi, gbogbo ilẹ̀ kọrin bọ́ ẹ̀ tó bọ̀ sí mọ́ ẹ̀yà àbí kó tó àpọ̀jù àti ògo kó tó máa jẹ́ tó bọ̀ jẹ́ tó ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn Ọlọ́run kò sọ́lọ́run kankan níbi kankan mọ́. Lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kankan níbi kankan mọ́. Ta ni ìwọ, ẹ̀yin wo ni tẹ́ ẹ bá ń pera ní alágbára, tẹ́ ẹ ń pera ní Ọlọ́run, tẹ́ ẹ sọ pé kò sí ẹni tí ó gbà mí, tẹ́ ẹ sọ pé kò sí ìrànlọ́wọ́ fún mi níbi kankan tẹ́ ẹ mọ́ Ọlọ́run, tẹ́ ẹ sọ wípé ẹ kò ní jẹ́ kí èmi kí n rú kẹ́ni ṣe rere lórí ayé mi, ẹ ti mófo pátápátá ní gbogbo ọ̀nà, ẹ ti mófo. So ìdí ni mo sì ń tẹnu mọ́ tí mò ń pa ní àṣẹ àti ẹ̀yin àti ilé àti ọ̀nà gbogbo, ẹ dógbó bí ẹ̀wù kòkòrò kọjá ẹ̀yin run, ẹ gbé dànù bí igi ọ̀pọ̀tọ́ ni tí Jésù sọ̀rọ̀ àṣẹ sí, tí gbogbo tí gbogbo àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín láí àti láíláí Kẹ́ parun tìrantìran yín kò lórí àlàyé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pé a ní alágbára ni, gbogbo ẹ̀yin tẹ́ pé a ní Ọlọ́run ni, gbogbo ẹ̀yin tẹ́ pé a ní àní olùdíwà àbòjẹ̀rẹ̀ báyà tako ni, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé láyé ẹ̀yin ni ẹni tí kì í jẹ́ kí yòrógò jẹ́ kí o ṣe rere ni, àìnídò rà mí àbí dàgbà àbí dàgbègbè yóò kó òkè ni wa, nítorí wípé kí ni àní ẹ kì í ṣe Ọlọ́run, bẹ́ẹ̀ ni ẹ kì í ṣe alágbára, bẹ́ẹ̀ ni àní ẹ kì í ṣe àní aláṣẹ kankan. Bẹ́ẹ̀ ni mo sọ pé òtún bá ń tẹ̀ ní, nítorí pé kí ni Ọlọ́run ẹni tó dọ̀run àtayé, òun ló dá mi ní àwòrán ara rẹ̀, òun nìkan lálágbára, òun nìkan lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ kò tún sálágbára kan níbi kankan mọ́. Ó ti dá mi láre, àní èmi ti bọ́ lọ́gbọ́n, ó ti sì dá mi pátá nípa ìrúbọ àti ètùtù àti ìfàjẹ́ àti ìtàjẹ̀ sílẹ̀ àti májẹ̀mú tuntun ní ìjà àti méjì nípa ẹ̀jẹ̀ ikú àti ẹ̀jẹ̀ nípa Jésù Kristi ni. Àní èmi ti di ojúlówó ọmọ Ọlọ́run àti àjogún, èmi kò sì ní dàlẹ́bi kankan mọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run alágbára ni ó ti gbà mí lápàtàn àìlákòsíbi kankan, àṣẹ àti rẹ̀ ó ti fìdí pẹ̀lú ayé mi. Mo sì pàṣẹ o, ẹni yòówù kó wù kó jẹ, ìjọba yòówù kó wù kó jẹ, ìgbìmọ̀ yòówù kó wù jẹ, bójú kẹ́ ẹ̀pọ̀ tó kọ̀ọ̀kan mi, èmi yòówù kó yẹ kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ bẹni tẹ̀ ṣe ó yá àti èyí àti ìtàtọ̀ nípa pátá ẹgbẹ́ dànù ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí wọ́n tó ṣe gbẹ ti gbogbo ti gbogbo rẹ̀, àdé ẹgbẹ́ dànù, àti èyí àti ìjọba àti ìgbìmọ̀ àti pípẹ́ yé àti àdé ẹgbẹ́ dànù ní orúkọ Jésù Kristi. Èyí tó pé ní ti tèmi àti òun kò ṣe tèmi, ẹ kò ní àṣẹ àtẹ̀tọ́ kankan mọ́, àdé ẹgbẹ́ dànù, ẹrú àti gbogbo ti gbogbo ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àdìbò tí ẹnu mọ́, àyè torí pé kìíní Ọlọ́run kan lágbára, àyè Ọlọ́run kan ní Ọlọ́run ọ̀tún lọ́kàn ọ̀tún lágbára kan ní mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ kò ní jẹ́ kí irú kankan lò, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin lẹ̀ mọ́ dá àwọn ológo lọ́wọ́ nínú rẹ̀ láti rógo láti ṣe rere rẹ̀, mo pàṣẹ lórí ayé tèmi, ẹ kò ní ẹ̀ṣẹ̀ kan, ẹ kò ní ẹ̀tọ́ kankan, ẹ kò dágbára. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ìrànlọ́wọ́ kò ṣe fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Ọlọ́run kò lè gbà mí ni, àyè gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní jẹ́ kí ráyè kẹ́jẹ́ kí lọ́nà lọ́nà, gbogbo ẹ̀yin pátá, àyè tí gbogbo tí gbogbo, àní ẹ̀dógbó bí ẹ̀wò kòkòrò ọ̀jẹ̀ irun, àní ẹ̀dógbó bí ẹ̀wò kòkòrò ọ̀jẹ̀ irun ya ìbínú ọjọ́ kìíní àná tó ń sọ́dọ̀ bàtìgbọ́ rẹ̀ oṣùbólò yẹn ya àní ẹrú dànù tí gbogbo tí gbogbo, ìbínú ọjọ́ kan tó ń sọ́dọ̀ bàtìgbọ́ rẹ̀ àní oṣùbólò yẹn, ẹrú dànù tí gbogbo tí gbogbo, àní gẹ́gẹ́ bí balógun ọ̀run sì di àtẹ̀pá yẹn, àní ẹ̀tẹ̀ sàwọn ènìyàn nígbà tí wọ́n dọ̀pọ̀ Samaria yẹn ya pátápátá. Ìtòpẹ́ yìí sọ wípé ẹ̀yin kò sígbà fún látọ̀dọ̀ Ọlọ́run yẹn, ìtòpẹ́ yìí sọ pé kìnìún àní náà kò sí látọ̀dọ̀ Ọlọ́run ni, ìtòpẹ́ yìí sọ pé ẹ kò ní jẹ́ kí rógo rẹ̀ látàkókò yọ, ìtòpẹ́ Ọlọ́run tó mọ mí, tó dá mi, tó sì dá mi ní àwòrán ara rẹ̀, òun nìkan lágbóhùn Ọlọ́run, ó sì dá mi láre, ó sì súre sọ́rọ̀ sọ́rọ̀ àṣẹ ìwẹ́sọ̀ ayé mi, àyè kò sẹ́nìkan tó tún ní ògo àti lórí ayé mi mọ́ bí kò sóhun nìkan ṣoṣo. Ya ẹ̀dí àtẹ̀pá láti sàwọn yẹn pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀dí àtẹ̀pẹ́ láti sàwọn yẹn pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin Tinubu, ẹ wọnú gbó lọ kẹ́ ẹ lọ jóúnjẹ fún àwọn ẹranko jẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin Tinubu, ẹ wọnú gbó lọ kẹ́ ẹ lọ jóúnjẹ fún àwọn ẹranko onígbó ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọ́lọ́run pátá, èyí sì jẹ́ tọ́lọ́run pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìjọba rẹ, agbára rẹ, títóbi rẹ, ìwàláàyè rẹ, àṣẹ rẹ, èyí dẹ́ ìmọ̀ rẹ wá tó wà sọ̀kalẹ̀ ju tàtẹ̀wá lọ. Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fún ìgbégbé, wàá túbọ̀ sọ àṣẹ àtagbára kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, ju ti tòní lọ. A fẹ́ mọ rí ọ nígbà gbogbo ní ọ̀tún láàrin wa. A fẹ́ mọ rí agbára àti ìyanu ẹ ní ọ̀tún lójoojúmọ́. Sọ àṣẹ, agbára, iná ẹ̀mí àti ìjọba rẹ kalẹ̀ ju àtẹ̀wá pátá. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run ológo jùlọ, ìwọ Ọlọ́run atóbi jùlọ, ìwọ Ọlọ́run tó ń tẹ̀bi àdé mọ́ bẹ̀rù, ìwọ lèmi fẹ́ mọ rí nígbà gbogbo, ìwọ la fẹ́ mọ rí nígbà gbogbo. Ìfarahàn títóbi ìjọba rẹ àti àṣẹ rẹ èmi fẹ́ mọ rí nígbà gbogbo, ní ẹnì kọ̀ọ̀kan fẹ́ mọ rí nígbà gbogbo, àtàwọn àtàwọn àti àti gbogbo àti wọn wà ní orúkọ Jésù Kristi. Àìríjú tí àtẹ̀wá lọ, àìríjú tòní lọ, láti mọ̀ sọ agbára àti àṣẹ rẹ bó ṣe kalẹ̀ lọ, láti mọ̀ sọ títóbi rẹ bó ṣe kalẹ̀ lọ, láti mọ̀ jẹ́rìí wà láyé bó jẹ́rìí wà lọ, láti mọ̀ jẹ́rìí yàrá, láti mọ̀ yẹn bó ṣe yẹn, láti mọ̀ gba gbogbo bó ṣe gba gbogbo, láti mọ̀ rìn náà bó ṣe gba rìn náà, ìdẹ́mi má tagbára tó agbára, láti mọ̀ fẹ́ bó ṣe mọ̀ lọ. Olúwa, láti mọ̀ súre tó agbára ìkọ́ bó ṣe lọ, láti mọ̀ bùkún àyíkọ́ bó ṣe mọ̀, láti mọ̀ ṣàṣìwẹ̀ inú àyíkọ́ bó ṣe mọ̀, ayé nìkan kó tó mọ̀ kún fún ẹ̀rí tó lògo tó ga jù bó ṣe kún fún ẹ̀rí tó lògo jùlọ. Bàbá, nígbà ọ̀tún ní ojoojúmọ́ ní ọ̀tún, ayé nìkan kó mọ̀ gba ìrírí ayọ̀, ayé kan kó mọ̀ kún fún ẹ̀rí ayọ̀, ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Látòkè bàbá mọ̀ ṣàṣìwẹ̀ inú ayé nìkan wá ní ọ̀tún ọ̀tún ní ojoojúmọ́, jẹ́ kí ìgbà ọ̀tún rẹ kó tún mọ̀ fọ̀nà ayé kọ̀ọ̀kan wá, wá mọ̀ fi àjùlọ rẹ̀ hàn pé ìwọ Ọlọ́run àti ìwọ lágbára, lẹ́yìn kò sí Ọlọ́run, kò sí lágbára kankan ní kankan kankan mọ́ nínú ayé nìkan ní ọ̀tún lójoojúmọ́ nígbà gbogbo ní rere. Olúwa, kẹ́yìn kan kó tún mọ̀ kún fún èrè, kó mọ̀ kún fún ayọ̀, kó mọ̀ kún fún ògo rẹ̀, ayọ̀ rẹ̀ kó sì mọ̀ kún ẹ̀kọ́ láti mọ̀ yìnyín, láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Ògo, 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 ìrafọ́kọ̀ gbọ́ ti ṣe títẹ́ ìlàmọ̀ ìlàmọ̀ gbórúkọ rẹ̀ ga sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni tó tún ti fi hàn nínú ayé mi ní ọ̀tún láti ṣàṣepé ayọ̀. Fún gbogbo agbára rẹ, fún gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni èyí tó tún ti lò ní ọ̀tún ní rere nínú ayé mi ní ọjọ́ tòní, láti bá gbogbo ìmọ̀ ète ibi àti òkùnkùn jẹ́, Láti ṣàṣepọ̀ inú ayé mi, láti sọ gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára ni, aláṣẹ ni, tí wọ́n pera ní Ọlọ́run ni, tí wọ́n já mọ́ kankan ni, láti sọ gbogbo wọn dòkú lórí ayé mi, láti sọ gbogbo wọn tí kò sì mọ́ lórí ayé mi, láti fi wọ́n ṣẹ̀sín, láti fi wọ́n ṣẹlẹ́yà. Ìyẹn nìkan kọ́. Gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti oore kò sí fún mi, pé ìwọ kò lè gbà mí ni, gbogbo wọn sáà ni wọ́n ti dójú tì. Bẹ́ẹ̀ ni o sì bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo. Ìta ayé mi ọgbà yẹn padà pátápátá ju ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ aláṣepé ayọ̀ tó ga tó lógo jùlọ, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run tí kò sí méjì rẹ, ìwọ Ọlọ́run tó ní gbogbo ìyìn àtọ́lá àti ọpẹ́ tí kì í pé ògo rẹ pẹ́ tí kì í fẹ́ pé. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Mo ní ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà gba ọpẹ́, ní gbogbo ọ̀nà gba ẹ̀ṣẹ̀, ní gbogbo ọ̀nà gba ọpẹ́, ní gbogbo ọ̀nà gba ẹ̀ṣẹ̀, ní gbogbo ọ̀nà gba ọpẹ́, ní gbogbo ọ̀nà gba ẹ̀yìn. Èyí bí ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀ jọjọ kò mọ̀ tó láti fi yàn, kò mọ̀ tó láti sọ oore bàbá. Mo sọ wípé o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ètò pé àánú rẹ pọ̀ jọjọ lórí ayé mi, ètò pé oore rẹ pọ̀ jọjọ lórí mi, ètò pé dára sí mi lọ́pọ̀lọpọ̀, àní kò ní àkàwé kò lẹ́gbẹ́, àní fún àṣepẹ́ tí wọ́n tún ṣe nínú ayé mi. Ètò pé tí gbogbo agbára tó fi jọ, tí gbogbo tó fi jẹ́ èmi ní bá ṣe bẹ̀rù ni, gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára ni, àti gbogbo àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run ni, gbogbo àwọn tí wọ́n pera ní olùdíwọ̀ òjìnà dàtọ̀, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ìjẹnu pátápátá, ìwọ ti sọ wọ́n di òkú, o ti sọ wọ́n di ohun ìjẹ fún kòkòrò, o ti sọ wọ́n di gbogbo ohun ìjẹ fún àwọn ẹranko inú igbó, o ti sọ wọ́n di ohun àgbègbè, o ti sọ wọ́n di ohun àní tó yà wèrè dànù, o ti sọ wọ́n di ohun tí kò ṣe nípa jùlọ rẹ. Ìyẹn ni pé ìwọ Ọlọ́run ẹ̀san, o ti bẹ̀rẹ̀ sí gbà ẹ̀san mi lára wọn. Bẹ́ẹ̀ ni ìwọ ti dá mi láre, ìwọ súre sí mi, ìwọ súre àti ìgbà sẹ́yìn mi, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, àìmọ̀ bẹ̀rẹ̀ sí gba ìyípadà rere, àyíká ayé mi gba ìyípadà rere, iṣẹ́ mi gba ìyípadà rere, àdúgbò iṣẹ́ mi gba ìyípadà rere, ìtàn ọ̀tun rere pẹ̀lú ayé pápátá, ìtòlógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lé wọn, ìtẹ́ pé ẹnikẹ́ni àní kò lè ròyìn rẹ̀ tán, àní ètò kọjá ọgbà àti màtí àti forí sọ̀rọ̀, ògo ní forúkọ yìí forúkọ yìí, títẹ̀ yìí mẹ́mọ̀ yọ, ètò pé ògo àti oore tẹ́nìkẹ́ni òṣèlú àní tèmi, àìbẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe nípa agbára rẹ̀, nípa àṣẹ rẹ̀, gbòòrò ọ̀fẹ́ rẹ̀, èyí tí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀lé láyé àti láéláé. O ṣé ọba àwọn ọba, àìmọ̀ ìmọ̀ ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ológun lolúwa, ológun lolúwa, jagunjagun ní orúkọ rẹ̀, ológun lolúwa. Ọlọ́run jagunjagun, Ọlọ́run ológun, Ọlọ́run ajagunmólú, Ọlọ́run ajagun ṣẹ́gun, Ọlọ́run agbanilágbàtàn. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé kíni, ó jà fún wa, ó ṣẹ́gun fún wa, ó jagun mólú fún wa, ó sì gbẹ ẹnì kọ̀ọ̀kan wa ní àgbàtàn. Bẹ́ẹ̀ ni ó tún ṣàṣepẹ́ tó lógo tó ga jù ní ayé wa. Kọ̀ wá tó tán síbẹ̀ o, ohun rere gbogbo tí ó nira fún àwọn ènìyàn láti ṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó ti bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún èmi àti ẹ, fún ẹnìkọ̀ọ̀kan wa láti mọ̀ ṣe ṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ìyẹn nìkan kọ́, kò tó tán síbẹ̀. Ògo tí ẹnikẹ́ni ò ní àǹfààní àti lè rò nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó ti di lílò fún èmi àti ẹ pátápátá ní gbogbo ọ̀nà. Èyí tí kò sì sẹ́ni kankan èyí tó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò mọ́. Ìyẹn kò wá tán síbẹ̀. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára ayọ̀ lọ́nà anira fún jíjẹ níra pátápátá, ó ti sọ gbogbo wọn di òkú. Ó ti sọ gbogbo wọn di ìjẹ fún kòkòrò, ó ti gbogbo wọn di ìjẹ fún ẹranko inú igbó, ó ti sọ gbogbo wọn di ohun àgbègbè pátápátá. Ó sọ gbogbo ẹni tí a ṣe kíni, tábẹ̀ sí ṣèṣì dágbére fún wípé kíni, a fẹ́ ọ, ṣùgbọ́n Olúwa fẹ́ ọ jù wá lọ. Ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, mo dá gbogbo padà sọ́dọ̀ atóbijù yẹn, ẹni tó ṣe àṣepé yìí nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé kọ̀ọ̀kan wa, èyí tó sì ń tẹ̀síwájú láti mọ gba ayé mi àti ìlà tí ó sì mọ gbàlà nígbà gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ọ̀la 15 oṣù, ìyìn ẹ̀kan láàrin oṣù. So, mo nígbàgbọ́ àti dá lójú wípé kíni, a ti múra tán, a ti ṣetán láti yin bàbá yẹn, láti kí bàbá yẹn wípé ó ṣe fún títóbi rẹ̀, láti fẹ̀mí ìmoore hàn fún gbogbo tó ṣe inú ayé wa ní ọjọ́ kọ̀ọ̀kan, ní àkókò kọ̀ọ̀kan, ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Ó ti dára tó láti mọ yin bàbá yẹn. Òun nìkan lọ́pẹ́ àti yìn yẹ, òun nìkan ló tọ́ láti mọ gbéga, òun nìkan ló tọ́ láti mọ fìyìn fún. Nítorí pé oore tó ṣe nínú ayé mi àti ẹ kò kéré. Oore tó ṣe nínú ayé mi àti ẹ ó tóbi. Kò sí bá ti fẹ́ sọ títóbi rẹ̀, kò sí tá lè fi títóbi rẹ̀ wé. Oore tó ṣe nínú ayé mi àti ẹ ọ̀pọ̀, a kò lè kà. Tí wọ́n bá ní a kò lè kà tán, mo tún kéré nìyẹn. A kò lè kà. Kì í ṣe pé a kò lè kà tán, a kò lè kà. Bẹ́ẹ̀ ni a kò lè ròyìn rẹ̀. Kì í mọ̀ sọ pé a lè ròyìn rẹ̀ tán, a kò lè ròyìn rẹ̀. Oore yẹn ṣe kí ni, ó ti papọ̀ jù. So ẹ jẹ́ ká pàdé ní ọ̀la láti yin bàbá yẹn pẹ̀lú ayọ̀ tó ga. Ẹ jẹ́ ká pàdé lọ́la láti yin bàbá yẹn pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko. Ẹ jẹ́ ká pàdé lọ́la láti dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn. Kórí Sátánì àti ìjọba àti ìgbìmọ̀ àti ìgbìmọ̀ àti gbogbo agbègbè rẹ̀ kó tó fọ́ dànù, kó tó dàrú ju tàṣẹ̀yìnwá lọ. Nítorí pé èyí ni Sátánì ò fẹ́. So béèyàn bá ṣe yin Ọlọ́run sí lójoojúmọ́, Bẹ́ẹ̀ ni ìjọba Sátánì sì mọ́ mì, sì mọ́ ń wó, sì mọ́ ń bàjẹ́ ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni ọ̀fọ̀ la ìmọ̀ ń dé bá Sátánì àjọba òkùnkùn àti ìgbìmọ̀ gbogbo wa gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn ilé oṣó àti ìbẹ̀rẹ̀ lẹ́bùrúkú gbogbo wọn mọ́ ń wó dànù, wọ́n mọ́ ń dànù lójoojúmọ́. Ìparun sì mọ́ ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí jẹ́ kí ni ẹ̀rí ikú yóò mọ̀ pọ̀ lójijì lọ́pọ̀lọpọ̀ rí tó pé gbogbo ẹni tó bá ti dó nítorí pé kí ni olùdúró òjìnà lójú ọ̀nà tí ẹni àwọn àyànfẹ́ Ọlọ́run báyìí, tí àwọn ìbá ti yan Ọlọ́run, gbogbo wọn, wọ́n mọ́ kó dànù lẹ́yọ kọ̀ọ̀kan ni, nítorí pé Ọlọ́run mọ́ fi àjùlọ rẹ̀ hàn wípé òun lálágbára, òun ló ní ògo àti ìyìn. Kì í sí bẹ́ẹ̀ nìkan kí n pín nínú ògo àti ìyìn rẹ̀ pẹ̀lú. Ní orúkọ Jésù, mo gbàdúrà pé àti ẹ̀yin àti èmi, okun, ìmísí, agbára, ọgbọ́n, ìmọ̀, òye, àlàáfíà pípé ta nílò láti yin bàbá yẹn ní ọ̀la kọjá ìmúra wa lọ. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run eléyìí wọ́n fi ṣàwàdà. Mo ní ọ̀kánkánndùn ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán o, ó ti dé tán, ó ti dé tán. Ṣetán láti bá gòkè nígbà tí ó bá dé. Ṣetán láti bá jọba nígbà tó bá dé. Wo, ṣetán láti gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ. Ṣetán láti nípìn láti inú àwọn tí ó gba kọ́kọ́rọ́ yàrá rẹ̀, èyí tí Jésù lọ pèsè sílẹ̀, èyí tó wí lọ́jọ́ kìíní àná pé òun gòkè lọ sọ́run láti lọ pèsè àyè sílẹ̀ dè wá. Ṣetán láti wà ní àwọn tí ó ṣe kíni, tí ó mú kí ayọ̀ Jésù kó kún, kínú rẹ̀ kó dùn, láti yin Ọlọ́run lógo nígbà tó bá padà wá sínú ayé, láti rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè rẹ̀ wípé, ǹjẹ́ tí mo bá padà dé, ṣé wọ́n bá gbàgbọ́ ní ayé? Ní orúkọ Jésù Kristi, agbára àti okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti òye, èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti mú kí Jésù kó padà ní ẹ̀rín ayọ̀, kó tó padà kún fún ayọ̀ àti dídùn láti yin bàbá lógo pé òun padà bá gbàgbọ́ láyé. Ọlọ́run yọ̀ǹda fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run tó gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú Fáráò àti Íjíbítì, ó ti gbà mí là pátápátá, ìdálẹ́bi kò sí fún mi mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run tó fi àjùlọ hàn Fáráò àti gbogbo àwọn ogun rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ̀ hàn gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí fún látọ̀dọ̀ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n sọ pé Ọlọ́run kò lè gbà mí, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn oúnjẹ kì í lọ láti ṣe láti rógo lọ, gbogbo pátá wọ́n ti bẹ̀rẹ̀ sí di òkú, wọ́n ti bẹ̀rẹ̀ sí di ẹni ìjẹ fún kòkòrò jẹ, ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí pé Ọlọ́run ló ní ògo àti ìyìn àti gbogbo agbára níkàáwọ́. Kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kì í fi rẹ̀ fún gbígbẹ. Lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ gbogbo ìṣètò pátápátá, ó bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ògo àti ìyìn, kò sì ní pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Láì àti láéláé, èmi ó máa pọ̀ sí inú ògo náà láti inú ṣe rere pa gbogbo, èmi kò sì ní wálẹ̀ mọ́. Ògo tẹ́nikẹ́ni ò rí rí nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́, gba ìyìn. Àtàwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà, ògo, ògo, ògo ìyìn la dá padà sọ́dọ̀ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ tó ga tó lógo nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ikú rẹ̀ dààmú àti òṣì àti ìṣẹ́ kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ọjọ́ ayé wa, a mọ̀ tún lógo bọ́ọ̀nù ògo, inú gbéga bọ́ọ̀nù gbéga, inú ṣe bọ́ọ̀nù ṣe rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.